Àjẹ́ wo àti àwọn ìran èèyàn wo ló ti wọnú ìbàjẹ́ náà tó yẹ pé social media yìí ló dẹ̀ kí wọ́n bọnú ìbàjẹ́ náà? Eléyìí ni àmọ́ ọdún wa fún tòní. Hayyakumullahu sir.
Alhamdulillahi rabbil alamin.
Alhamdulillah.
Alhamdulillahi rabbil alamin.
Alhamdulillah.
Alhamdulillahi rabbil alamin.
Alhamdulillah rabbil alamin.
Àlékún ìkẹ́ Ọlọ́run kó mọ́ bá Nábì wa Muhammad.
Sallallahu alaihi wasallam.
Àṣẹ́kù orí àsàlátù wọn bá gbogbo àwọn àlùfáà.
Àmín.
Wọlé àwọn àlùfáà, gbogbo àwọn olóore wa, Ọlọ́run bá wa ṣàlékún oore wọn.
Àmín.
Àwọn tí wọ́n ti lọ nínú wọn, Ọlọ́run bá wa kẹ́ wọn.
Àmín.
Àwọn tó ṣẹ́kù, Ọlọ́run fi ààbò rẹ̀ bò wọ́n.
Àmín ya Allah.
Babalágége,
Allahu
Ọlọ́run jẹ́ wọ́n máa bẹnu ààbò Ọlọ́run.
Allahumma amin.
Gbogbo tí Ọlọ́run bá sọ ìnira dà, Ọlọ́run má jẹ́ ó bá wọn Ọlọ́run.
Allahumma amin.
Atẹ́gùn àlàáfíà gbogbo ògbà ní kọ́lọ́run wọn máa fẹ́ lù wọ́n.
Àmín ya Allah.
Ìdùnnú ní kọ́lọ́run wọn máa fi bá wọn lò.
Àmín.
Má fi wọn ní, má fún wọn bànújẹ́ ẹjọ́ kan.
Àmín ya Allah.
Má kó wọn láyà.
Àmín.
Má ṣẹ̀rù bà wọn.
Àmín.
Ní wọ́n máa bẹnu àlàáfíà ara ní gbogbo ìgbà.
Àmín ya Allah.
Àtúnjẹ àtomi ẹjọ́ máa ṣe déédéé lára wọn.
Àmín ya Allah.
Àti sísọ ọ̀rọ̀ nínú làákàyè, nínú ojú, nínú ọwọ́, nínú ẹsẹ̀, ní gbogbo ara, Ọlọ́run bá wa fi àlàáfíà máa fi síbẹ̀ fún wa.
Àmín.
Ọlọ́run àwọn ẹni Ọlọ́run.
Àmín.
Gbogbo wọn lékè ọ̀tá.
Àmín.
Ọlá Muhammadu Rasulullah.
Sallallahu alaihi wasallam.
Káṣe bisimilahi ilé ilafi bisimilahi rahman rahim ilafi Quraishin.
فليعبدوا رب هذا البيت الذي أطعمهم من جوع وآمنهم من
Kí gbogbo àwọn olólùfẹ́ lápapọ̀, gbogbo ibi tí a ti ń wò wá, Ọlọ́run bá wa san ilẹ̀ san olóore.
Àmín.
Ọlá Muhammadu Rasulullah.
Sallallahu alaihi wasallam.
Àwọn náà kíra wa ní kálí láti rí Alfa Muhammadu Qasim, yẹ́dí gbogbo ẹ̀yin alfa tí ó ṣẹ́kù àtàwọn tí ó tún máa dé bá wa nínú ètò náà.
Hayyakumullah.
Assalamu alaikum wa rahmatullahi wa barakatuh.
Wa alaikum salam wa rahmatullahi wa barakatuh.
Àkọ́kọ́ níbi tá a bá ọ̀rọ̀ íńtánẹ́ẹ̀tì dé, social media, òun náà ni pé alẹ́sìláhùn su haddain istikhdamuha fi wajhi al-khayri
Lílo social media sójú ọ̀nà oore yóò máa jẹ́ ẹ̀san.
yakunu ajran, Wastikhdamuha fi wajhi sharri yakunu wisran.
Lílo sójú ọ̀nà aburú yóò sì máa jẹ́ ẹ̀ṣẹ̀ ẹni tí máa ń lò ó.
So kéèyàn ó lò ó sí dáadáa, tàbí pé òun kan yìí náà ni mubah, òun kan yìí náà ni makiru, òun kan yìí náà ni halal, òun kan yìí náà ni haram.
Masha Allah.
Ibi tá a bá lò sí ni ó máa ṣe déédéé ìdájọ́ tí a dá fún onítọ̀hún. Kayfiyatu istikhdamu ẹ̀, báwo la ti ń lò ó ní social media? Torí wípé mo sọ nínú halkọ̀ ọ̀jẹ̀ ẹ̀jọ̀ pé social media bá wa ni, àbá láyé, ọba wa láyé ni. Ìwádìí Nàìjíríà wa níyà yín, ó ti yé ní kọ̀pẹ́kọ̀pẹ́ náà ni ó dé lẹ́ẹ̀kan náà, ó sì dàgbà lẹ́ẹ̀kan náà. Ọgbọ́ Gbogbo ọlọ́gbọ́n ayé tọ́ba ọ̀sọ̀wádùn mọ̀gọ̀, gbogbo alágbára ọ̀sọ̀dọ̀lẹ̀, gbogbo oníyànjú ọgbọ́ ọ̀sọ̀ wọn di olóròjú.
Àgbọ́yé sà. Masha Allah.
Gbogbo ẹni ó ní kàn án ṣe tẹ́lẹ̀, ọ̀sọ̀ dẹni tí ò ní kàn án ṣe. Ọgbọ́ kọ́ sí.
Àgbọ́yé bàbá.
Gbogbo ẹni ó serious tẹ́lẹ̀, ọ̀sọ̀ dẹni tí ò serious.
Social media dé.
Social media sọ ẹni tá ń pè lọ́mọlúwàbí, ọ̀sọ̀ dáláì lójútì.
La ilaha illallah.
Ẹni ó lẹ́sìn, ọ̀sọ̀ dẹni tí ò lẹ́sìn.
Ẹntẹnuká.
Ẹni ẹnu ká, ọ̀sọ̀ dẹni tí ẹnu ọ̀ká. Ọ̀sọ̀ ìyàwó ilé dẹni tẹnu ọkọ rẹ̀ ọ̀ká mọ́.
La ilaha illallah.
Ọ̀gbọ́ kọ́ sí.
Àgbọ́yé bàbá.
Ní social media yìí.
Masha Allah.
Nǹkan méjì ni wọ́n ń ṣe, zulwajhayn ni. Nǹkan àkọ́kọ́ tí social media ń ṣe ni pé ń gbé àwọn kan, yarfa'u aqwaman wa yada'u aqwaman.
Ń promote àwọn nǹkan.
Ń sì ń gbé àwọn kan ṣubú.
La ilaha illallah.
Ọgbọ́, social media yóò promote ẹlòmíì, yóò máa gbé ọkọ rẹ̀ káàkiri, yóò sì mú tẹlòmíì, yóò làmọ́lẹ̀.
La ilaha illallah.
Òun kan yìí náà ní ṣiṣẹ́ ni. Ó wá sọ, ó wá jẹ́ kí ọ̀lẹ kó máa jàre alágbára.
Alágbára. Allahu akbar.
Social media ó jẹ́ kí ẹni tí ó pè, ẹni tí ò ní làákàyè, ẹni tí ọ̀mọ̀wé, ọ̀mọ̀wé, kò mọ kéwú, kò ní Kò ní làákàyè, yóò sì promote rẹ̀, yóò sì fún làákàyè ilẹ̀ ìjọba rẹ̀.
Kò tún ní làákàyè. La ilaha illallah. Ẹni tí ó mọ̀ ọ̀rọ̀ sọ tọ́rọ̀ dálẹ́nu ẹ̀. Social media wa sọ ọ́ dẹ́ntà wa kọ̀rọ̀ bá.
Wọ́n wá sọ ní sáwà kọ̀rọ̀ bá.
Àgbàlá kò la.
Ọgbọ́.
Ẹni tí ò sí ilé ọkọ oníbà adájọ́.
Ẹ wà adájọ́ ọ̀rọ̀ ẹni tí ọ̀dà nù family tí ò wúlò nù ẹbí, ọgbọ́, ó sì torí social media, gbogbo àwọn tó wúlò nù ẹbí wọ́n sì ń lè kọ̀rọ̀ bá.
La ilaha illallah.
Social media ní sèyún.
Masha Allah.
Allahu akbar. Social media iṣẹ́ tọ́pọ̀.
Naam.
Ẹni ọmọ àwọn tó ní degree lọ́wọ́, tó ní pálí doctorat, ó ti dókítà.
Ó gbé bó tó yanjú.
Ó gbé èbó tó yanjú, yóò máa ráre, yóò máa ṣe wàhálà, bí à ń gọ̀kadà, bí à ń wá sẹ́kì eré, à ń wá iṣẹ́ náà ní yóò máa kó sífì àbílẹ̀ máa kó kì, yóò máa kó sínú báyìí báyìí, yóò máa kó kì, yóò wọ súùtì afṣọ àìkọ́ fasú rẹ̀, òwò gbẹnu sígbà tí yẹn ń lọ́nu gbọ́mọ̀ sọ báyìí.
La ilaha illallah.
Yóò ṣe bí yóò ṣe sẹ́nu rẹ̀, yóò wá wà eré ní bàtà, yóò ti bí jẹ́ bọ̀ líjẹ yóò máa rẹ̀ pa.
Wọ́n fi ọ̀tá lé.
Yóò máa fi bí ọwọ́ ta lé. Ẹni tí yóò wá ka ẹni ó ka primary, tí yóò ka secondary school, social media ó sì pè ọgbọ́.
Naam.
Yóò sì fà á sókè, yóò sì sọ ní ńlá. Ọgbọ́ kọ́ sí.
Àgbọ́yé bàbá. Ní ọmọ wíwà ńlẹ̀.
Ẹni ọmọ wíwà ńlẹ̀.
Elébò sọkúsọ.
Elébo bẹ́ẹ̀ ni.
Òun ní wà ní fọlọ́wájú.
Òun ni yóò máa sọ sọkúsọ ìbò, àwọn yóò sì ní sọkúsọ òun náà ló wu àwọn máa gbowó.
Social media nù ni. Náà àwa rí bẹ́ẹ̀ inú àwọn ọ̀nà tí àwọn àǹfààní tó wà ńbẹ̀ tó jẹ́ ìjàbíyàt, ó ti bá alwájú ìjàbí fún ìsìnkìdáàmù social media yìí, òun ni pé inú rẹ̀ àwọn tí wọ́n fẹ́ tajà, ó fún wọn ní ọ̀nà míì láti máa rí ọjà wọn tà.
Ní rọrùn.
Ẹni tí ń tajà ńlẹ̀ yìí nìsín, tó bá ti upload rẹ̀ sórí social media, social media ó máa bá a polówó rẹ̀ káàkiri sọ́dọ̀ àwọn èèyàn. Àwọn tó bá fẹ́ rà lọ́wọ́ ẹ̀, wọ́n rà. Àmọ́ social media tí ó bá wọn polówó rẹ̀ yìí, condition tó tún gbé fún wọn ni pé tó bá fẹ́ kó wọn bọ́ gbé kíní yìí káàkiri o, ọgbọ́, àbí kó ṣe bí dèdèrìn.
Wèrè bí ẹ̀kún.
Ó fi wèrè díẹ̀ kún. Èyí tí ó bá ní kó fi wèrè kún, ó máa fi ẹ̀fẹ̀ kún. Èyí tí ó bá ní kó fẹ̀fẹ̀ kún, yọ yàn ní jó pé ó máa jó. Ọgbọ́ kọ́ sí Gbogbo ń tá wí social media náà ní zẹ́wọ̀n.
Àgbọ́yé bàbá.
Ẹ bọ̀ gbé kẹ́ ẹ kọ́kàn jòkó, ọkàn ya ọjà rẹ, àbọ̀mọ́jà rẹ lọ́wọ́ àní máa bọ̀ gbé káàkiri ara o. Inú kó fi àwàdà, ó fi ọ̀rọ̀ kún. Ọ̀rọ̀ tó wà fi kún gbọ́dọ̀ jẹ́ ọ̀rọ̀ tí etí àwọn èèyàn fẹ́ tó fẹ́ gbọ́, bí kọjá wàdà, bí kọjọ́ ọ̀rọ̀ sọkúsọ. Ó ti yé. Èyí tí ó bá ní rí bẹ́ẹ̀, yóò lè kọ́ máa jó lẹ́ẹ̀fì rí odidi ìyáálé ilé, ìyàwó ilé, àbí odidi ẹni ó kàwé tó lọ yunifásitì, tó wá yunifásitì, tó wá sí ṣọ́ọ̀bù, ló fi wá rí tí ó wọ aṣọ tó fẹ́ tà, bọ́jà tó fẹ́ tà, yóò wá gbé orin sí, yóò wá kọ̀dí sáyé.
La ilaha illallah.
Gbogbo ohun tí Ọlọ́run fún un tí ń jẹ́ sínú ara rẹ̀, tí ń jẹ́ ẹ̀ṣọ́ ara rẹ̀, gbogbo ẹ̀ ni ó fi jó.
Ń jẹ́ ẹ̀ṣọ́
Tó bá jó dáadáa ní social media, ọ̀nà ọ̀dà àbáwọn nítorí òun fẹ́ náà nù, òun àbọ̀ gbé káàkiri ọ̀dọ̀ àwọn tí ó rà.
La ilaha illallah.
Àtẹni tí ó rà, àtẹni tí ò ní rà, gbogbo wọn náà ni wọ́n rí. Àmọ́ àǹfààní tó wà ń bẹ ni pé àwọn èèyàn ń tajà ń bẹ, wọ́n rà àǹfààní ń bẹ. Àwọn èèyàn ń kẹ́kọ̀ọ́ lórí social media. Àwọn tí ń kéwú ń kéwú, àwọn tí ń kàwé ń kàwé, university, polytechnic, education àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Kọ́dà iṣẹ́ ọwọ́, àwọn èèyàn ń kọ́ lórí social media. Àwọn míì mú social media, àwọn fi ń ṣe àǹfààní fáwọn èèyàn, wọ́n ń kọ́ yẹn ní nǹkan àwòsàn àbílẹ̀. Àwọn dúró lórí ẹ̀ wípé gbogbo ń tó jẹ́ nǹkan àwòsàn, ó ti bá wọn máa ṣàlàyé ẹ̀ fún wa. Ẹ bá mú ewé báyìí, ẹ gbó pọ̀ ọmọ kìnìún báyìí, ẹ fòròǹbó sí, ó sógun gbá, ó sógun àwo. Wọ́n rí àǹfààní yẹn jẹ, tọ́pọ̀ àwọn èèyàn sì ń lò tí wọ́n sì ń bá bẹ́ẹ̀.
Masha Allah.
Táwọn náà fi ń ṣe give away láti ṣàǹfààní fún Àwọn èèyàn.
àwọn èèyàn.
Àlùwájú olè jábínú, positive side inú ní social media tó sì dáa. Àwọn míì ń tún ẹbí ṣe ń bẹ̀, wọ́n ń papọ̀ nú ẹbí òun ni wọ́n fi ní group. Ó ti yé báwọn, àwọn tí wọ́n ti ríra wọn ti pẹ́, wọ́n pàdé ara wọn bẹ̀. Àyè bẹ́ẹ̀ kọ́?
Bẹ́ẹ̀ni.
Now, gbogbo àwọn irú nǹkan yìí àtàwọn nǹkan míì tí social media gbé wá níjọ́ tó dé tọ́ da, ẹni ọba jásí pé lílò tí ń lo social media rẹ̀ yìí, bóyá ẹ̀kọ́ ní ń kọ́ mbẹ̀, àbáǹfààní kan ní ń ṣe fáwọn èèyàn tọ́jà àǹfààní tí ò tako tọlọ́run, tí ò mú bínú Ọlọ́run wá, ọgbọ́, tí ó sì ní mú society bàjẹ́, tí ò ní introduce ìbàjẹ́ fáwùjọ, tó jẹ́ nǹkan tó dáa, tó bá ọmọlúwàbí lọ, ọgbọ́, ọba ọmọlúwàbí lọ, èyí tó bá ti rí bá ní istikhdamu rẹ̀ halalun wa mubahun.
Àgbọ́yé sà. Àgbọ́yé sà. Lílo social media sáwọn ọ̀nà tá a kálẹ̀ yìí, òfin kẹ́kọ̀ọ́, òfin kéwú, òfin kàwé, òfin polówó ọjà rẹ̀, òfin tó ẹbí ṣe, lílò sáwọn ọ̀nà yìí dáa.
Àbọ̀ ń ṣe wáàsí, àbọ̀ ń fi ń gbọ́ wáàsí, àbọ̀ ń sàǹfààní kan fáwọn èèyàn tó jọ mọ́rọ̀ ẹ̀sìn, ọgbọ́, gbogbo àwọn yìí ọ̀dà.
Àgbọ́yé sà. Kò dáa.
Àmọ́ àwọn wájú mi ń bẹ tó jẹ́ sẹ̀lbí, tó jẹ́ negative side tí social media náà tún gbé wa, torí wọn ọmọ kò sí ní tó kan pẹ̀lú ọ̀rọ̀ ẹ̀sìn. Òun gẹ́gẹ́ fúnra rẹ̀ wá láti wá tako ẹ̀sìn fún ẹ̀, ó sì wá láti wá fi láti gbé ojú àwọn èèyàn kúrò ní age, kí là ń pè é, kúrò ní stone age. Ó fẹ́ dá wọn padà sí computer age. Ó ti yé?
Àgbọ́yé.
Ó fẹ́ gbé wọn kúrò ní local, ó fẹ́ gbé wọn wọ international level. Oníkálukú wà ní international, ká kúrò ní local. Èmi wá ń sọ lónìí wípé ká wá béèrè lọ́wọ́ ara wa wípé ayé social media tá ń lò yìí pẹ̀lú ayé táwọn bàbá wa lò tí ò sí social media, èwo ló dáa jù? Àwọn àwo ló ráyé lò? Àwọn àwo láyé rọrùn fún? Àwọn àwo láyé yẹ? Tá a bá gbéra wa lọ, làákàyọ̀ ọkọ̀ sọ fún wa wípé ayé tiwa yìí lọ́rọ̀rùn, torí gbogbo nǹkan easy fún wa, ẹni tí ò easy fáwọn bàbá wa. Ó ti yé? So social media fún wa ní àǹfààní, kò jẹ́ àmà ṣe wàhálà púpọ̀ mọ́. Àárín káàkiri wẹ́bí kí àwọn eléyìí káàkiri, àárín lọ bí mo fẹ́ rántí mi, mo fẹ́. Social media ti fún wa láǹfààní. Kọ́dà ó ṣe débi pa ṣe fídíò kọ̀ tá a ríra wa, àyè bẹ́ẹ̀ kọ́?
Dáadáa.
Èyí tó ń ti bẹ́ẹ̀ bó ti fún wa láǹfààní ọ̀hún, táwọn bàbá tàná ń ṣe wàhálà kún tó rẹ́bí, kún tó rí ara, tí wọ́n ń ṣe wàhálà kún tó rí ọ̀pọ̀lọpọ̀ nǹkan ṣe kélé yóò tó rọ̀ wá lọ́rùn lónìí. Èyí táwọn tàná ń dàgbà kún tó kù láyé.
Allah.
Àbí?
Bẹ́ẹ̀ni.
Kí ló tẹ̀mí tàwọn tàná ń gùn?
Wọ́n tó kù láyé.
Tòun ti wàhálà tí wọ́n ń ṣe.
Ìbànújẹ́ tí wọ́n mọ níwọ̀n.
Ìbànújẹ́ wọn mọ níwọ̀n, èntè tí ó gbọ́ ọmọ níwọ̀n, aburú tó dúró rí ọmọ níwọ̀n. Bẹ́ẹ̀ nǹkan bá ṣẹlẹ̀, tí nǹkan bá ṣẹlẹ̀ ní jìnnà bíi mẹ́lì, bíi 30 miles, kẹlòmíì ò tó gbọ́ níjọ́ náà, ó lè tó sùn kan pé nǹkan kan ṣẹlẹ̀ ń bí báyìí nígbà báyìí kó tó gbọ́. Bí nǹkan bá ṣẹlẹ̀ ń Kánò ní sọ́ṣẹlẹ̀ ń Kaduna, ó ṣẹlẹ̀ l'Ékòó, ó ṣẹlẹ̀ ń Ìbàdàn nísìn, kò lè tó 1 minute tí ó ti gbé fún kálukú láti máa gbọ́.
láti máa rí.
Ìjẹ́ gbogbo ohun tí ojú ń gbọ́ àyè tí ń gbọ́ lórí social media sóhun ló ṣe déédéé ní títí fẹ́ gbọ́? Ìjẹ́ gbogbo ohun tí ojú ń rí lórí social media ló ṣe déédéé nǹkan tí ojú fẹ́ rí? Ọgbọ́n wọ́n bá pa èèyàn kalẹ̀ lẹ́sẹ̀ rẹpẹtẹ ní social media, ó gbé wá fún kálukú ni, ojú ó torí ìbànújẹ́.
Àwọn èèyàn sùn lọ yìí.
Máa yàn sùn lọ yìí, etí ọgbọ́ bànújẹ́. Bí wọ́n tó kan bá lana tí ń jóná nísìnyí, táwọn èèyàn ń jóná ń bẹ̀, ojú rẹ̀ ó rí bí wọ́n ti ń jóná, tí ó sì rí bẹ́ẹ̀ lánàá tẹ́lẹ̀. Ìjà àwọn kìnìún ń fún wa láǹfààní ni àbí kò nira bá wa? Ní tá a rí bẹ́ẹ̀, èyí ò jẹ́ wájú kan. Wájú míì òun ni pé ọ̀nà àwọn ní social media yìí gbà contribute ìbàjẹ́ sínú humanity? Èyí ọ̀nà tó gbà contribute ìbàjẹ́, mọ́ sọ́nbi program kan tá a lọ́njọ́ ní wípé bí social media ṣe dáa tó, ó sì ṣe wá láǹfààní tó, ó lè lọ́wọ́ nílà akáyọ̀ òun gbọ́n tó, torí ó ti sọ gbogbo wa di òmùgọ̀, ọgbà yìí lọ́wọ́ wa, kò jẹ́ aráyé dá lò mọ́ fúnra wa. Òun ní control ayé wa. Bẹ́ẹ̀ yẹn bá jọba tají gbúra nísìn, kó o tó dúpẹ́ fọlọ́run, kó o jí láàárọ̀, fóònù ẹ̀rọ kan náà wọ́n mú àkọ́kọ́ ntọ́ ọkọ̀ mú náà ní fóònù. Tó bá sì fẹ́ sùn lálẹ́, tó ṣàdúrà pé Ọlọ́run, mo fẹ́ sùn, jí mi dáadáa, tó ṣàdúrà tá nàbí ni a máa ṣe, ó wo social media ń fa lórun obì, òun ní ọkùnrin Ọlọ́run kọ́dà òun ní wọ́n ti padà òun ní ọkùnrin Ọlọ́run. Tó bá sì jí wọn kọ́ ń jí gbùràm, kó o tó fọpẹ́ fún ọba tó ní ọ, fóònù lọ́kọ̀ọ̀kan náà wọ́n mú. Fóònù tó náà wọ́n mú, kí lọ́wọ́ wọn bẹ̀? Ọ̀fẹ́ wọ social media lọ padà. Ọ̀dọ̀ ẹ̀ náà lọ wà lánàá tó fi lè sùn, o tó jí láàárọ̀ yọ, ọ̀dọ̀ ẹ̀ náà ló jí sí. Bọ́ọ̀ bá ń wẹ̀ lọ́wọ́, ibẹ̀ lọ́kàn rẹ̀ ọ wà. Bọ́ọ̀ ń jẹun lọ́wọ́, ọ̀dọ̀ ẹ̀ lọ́kàn rẹ̀ ọ wà. Bọ́ọ̀ ti ń jẹun náà lọ́ọ́ máa tẹ̀. Bí àwọn ti ń dáná fọkọ lọ́wọ́ ní kitchen náà ni wọ́n máa tẹ̀. Débi wípé bọ́kọ àti ìyàwó bá jọ wà lálẹ́, wọ́n pa wọn ó ṣe sáà ní. Bọ́kọ bá ti ń pè ní ìyàwó máa ní fún ní sùúrù, òun fẹ́ wo kíní ìtàn náà. Èyí wọn tó dá wàhálà mi lẹ̀ láàrin ọkọ àti ìyàwó. Tọkọ ó ní kí ìyàwó máa ṣe TikTok, ìyàwó ni, ah, ẹnìkan ò lè gba TikTok lọ́wọ́ mi. Ọkọ yìí sọ fún ìyàwó pé inú TikTok àtòun fọwọ́ mú kan, àánú mú TikTok.
Olóhùn lòun fi ń dọ́ra òun.
Òun lòun fi ń bu àwọn, lòun fi ń mú happiness fúnra òun, òun lòun fi ń dọ́ra òun nú. Òun gbọ́kọ́ sí.
Àgbọ̀yé bàbá.
So ọkọ àti ìyàwó máa wá jà lérí ọ̀rọ̀ social media. Mo ní mi ìfẹ́ kó Facebook mà, mo ní mi ìfẹ́ kó wo TikTok mà.
Òun lòun wò ó.
Òun ni wàláhì ò tó bẹ́ẹ̀. Òun wo ó lòun ò ṣe ní wo mọ́, ọ̀fẹ́ pa àwọn sáyé ni. Ebi tí ọba ti rí TikTok wọ́n jọ kan àbí Facebook wọ́n jọ kan, ó dàbí ìgbà tí ò sí láyé ni. Kí ló wá fẹ́ wò ń bẹ̀? Ṣé tọ́lọ́run ló fẹ́ wò ń bẹ̀? Ẹ̀kọ́ ló fẹ́ kọ́ ń bẹ̀? Wáàsí ló fẹ́ gbọ́ ń bẹ̀ ni? Ẹ rí i pé ọ̀pọ̀lọpọ̀ orú wọn ni láwọn tí wọ́n máa ń sáré pé bí ìbá wo wọn gbádùn, kì í jẹ́ pé Ọlọ́run kan ní ń wá lọ bẹ̀. Kí àwọn kíní tó ń ṣẹlẹ̀ láyé, àwọn ni wọ́n tún ṣe ríire?
La ilaha illallah.
Àwọn ní TikTok tó ràn lọ́wọ́? Àwọn ni wọ́n tún gbowó lọ́dọ̀ rẹ̀? Ibẹ̀ ni gbogbo èèyàn wá fi àásìkí sí, tọ́já sí pé inna Allaha yarzuqu man yasha'u bighayri hisab. So ibẹ̀ wazila tọ́lọ́ ní wabtagu ilayhi wazila, ọ̀dọ̀ Ọlọ́run ni ẹ wá àkàsọ orí wá. Kó wá fi Ọlọ́run lẹ́ẹ̀ nísìnyí, kó wá ti gbà wípé orí social media yìí náà ni gbogbo tó ń bá bẹ́ẹ̀ dà láyé iná lọ́wọ́. Bẹ́ẹ̀ dẹ̀ ní lóòótọ́, ṣe bọ́ ṣàánú àwọn kan, ìbọn gbé àwọn kan ga, Ìbọn promote àwọn kan.
Promote àwọn kan.
Àmọ́ àwọn tó promote ní kí ni tí wọ́n produce fún? Production àwọn ni wọ́n fún tó fi promote wọn? Èmi ti máa sọ fún wọn ti pẹ́ àìdá marat ọgbọ́n, mo ti máa ń sọ fún àìdá marat wípé ẹni ọba nílà káì, tọrọ gidi ń bẹ lẹ́nu ẹ̀, tọrọ ọlọ́gbọ́n ń bẹ lẹ́nu ẹ̀, tó serious, tó ma ọ̀rọ̀ sọ lọ́rọ̀ ọlọ́gbọ́n tí ó mú làákàyè wá, wọ́n bá dọ́dọ̀ social media, kò ní bá wọ́n náà jẹ, kò ní wọ́n náà jẹ fún.
Fídíò yẹn ò ní go viral.
Ah, ọ̀gbọ̀rọ̀ serious, àwọn sọ̀rọ̀ gidi, ọ̀rọ̀ tó mú làákàyè wá, ọ̀rọ̀ tí ó sàwọn èèyàn láǹfààní, ọ̀rọ̀ tí ó mú àwọn èèyàn, yóò mú ẹ̀mí àwọn èèyàn dàpọ̀ mọ́ Ọlọ́run, ọ̀rọ̀ tí ó ṣe déédéé làákàyè, tí ó bá làákàyè mu, tó jókòó pẹ̀lú làákàyè, àbọ̀rọ̀ tó wúlò, àbí ọ̀rọ̀ mímọ̀ ìmọ̀ kéwù ni àbí màwé, kọ́ wá jáde kọ́ tán TikTok nísìn àbí Facebook, kọ́ wá lọ fẹ́ kó àwọn èèyàn mathematics lórí pọ́n tara rẹ nu.
Ọmọ wo rẹ lókun.
Ọmọ wúra rẹ ni. Bẹ́ẹ̀ nìkan bá wọlé tọ́ ẹ kóhun náà lákọ́kọ́ number one, tí ọ̀rẹ́ nìkejì wọn náà padà jáde, yóò wá di pé ọ padà di pé wọ́n gẹ́gẹ́ fún rẹ ló ń kọ́ra rẹ. Ọgbọ́ ọbẹ̀ kọ́ yẹn ní geography, ọbẹ̀ kọ́ wọn ní biology, ọbẹ̀ kọ́ wọn ní English, Chemistry, tó lè mú wọn, tó lè fún wọn láǹfààní àti pass tí wọ́n bá lọ mọ̀ ní school.
chemistry.
Àwọn ọmọ tí ń lọ school gan ò ní fẹ́ gbọ́ pé kí ló ń ṣe léyìí. Sára àkọ́ aláàkọ́ mathematics ń lèwe ni, àbálá àkọ́ English ń lèwe. A ní ó fún wa ní nǹkan tá a fẹ́. Tọ́lá tí wàá tan TikTok síra rẹ, tó ti bẹ̀rẹ̀ sí sépè láwọn èèyàn pé gbogbo àwọn tí ń wò ó ṣe ẹ̀yin tẹ́ ń wà wá o, gbogbo àwọn tí ń wò ó kò ní dá fún wa, gbogbo àwọn tí ń wò ó wọn máa ṣe rí ibú, gbogbo àwọn tí wọ́n gba inú wọn sì dùn. TikTok yóò sì àlìjánu tí ń bẹ lára rẹ lágbára níbi kíní TikTok yẹn. Èmi tó ti máa àlìjánu ẹ̀ ní wípé bọ́ọ̀ bá ti ń wí tí ọ̀dà, yóò máa wá gbé sí etí àwọn tí ń gbọ́ àtàwọn tí ń wọ́ máa rí ní tọ́da. Yóò máa ṣe tẹ̀sí yínú ẹ̀, yóò sì máa ṣe tàhárífù ẹ̀, yóò máa ṣe lọ́sọ̀ fún wa. Ẹni tí bá ń ṣe tí ọ̀dà tí ń wà pé á jọ́dá ká bọ́mọlúwàbí ń bi irú tí wọ́n ń ṣe yìí, gbogbo tí bá ń ṣe wọ́n máa wá ṣe déédéé nǹkan tó da lójú wọn. Ó ń tọ́ wọn máa bó fún. Ó ti bú wọn tán, tó bú wọn dáadáa, yóò wá ní ẹ bó fún, ẹ bó síáṣíá, ẹ bó síáṣíá, wọ́n sì bó fún. Yóò bá parí kí ni ó lè ṣe láìfọ wákàtí 3, wọ́n sì jòkó tì í gbogbo wákàtí 3 ní ẹ lè ráǹfààní kankan bẹ́ẹ̀. Àmọ́ ń gbà tó já sí wípé TikTok ti bá a ṣàdéhùn wípé wí ń tọ́ bá wí, ẹ gbé sí tí àwọn tí ó bá gbọ́ àtújú àwọn tí ó bá wò, ẹ bọ̀ sí tẹ̀sí yìí ẹ dírẹ́sì ẹ̀ fún ọ, ẹ ṣe lọ́sọ̀ọ́, wọ́n máa rí gẹ́gẹ́ bí ń tọ́ da. Àbẹ̀tọ́lọ́ wọn ọba ní kí magnet rẹ̀ ó mú ní ọ̀wá wípé kí ni wọ́n kí lélẹ́yìí ń wí nísìn.
Ẹ fi ń gbọ́ tó báyìí.
Nígbà tí ó bá yìí tó nǹkan bí ọ̀sẹ̀ kan, ọ̀sẹ̀ 2, oṣù kan, ẹ bá pọ̀ kó ti di mílíọ̀nìyà. Ọ̀gbọ́.
Naam.
Ẹni tó ń wá serious, tó kàwé, tó ní gbogbo ẹ̀, tó ní tó lè ọ́fà àwọn èèyàn tí ọjà ń fàní fún wa, wọ́n bá ti ṣe é sí tọ́, wọ́n sọ fún wọn pé wọ́n náà máa sọ fún wọn pé ò lè ta.
Ní kò ní mú.
Torí kò ní mú fún ní lọ. Tó àwọn èèyàn náà fẹ́ gbọ́ yín náà, òun ló jẹ́ ń sọ wípé ó ti gba ayé gan lọ́wọ́ wa, òun ló kù tí ń control ayé wa.
Àyàkùn làwùsà, ṣé TikTok ní wàá gbẹ̀sẹ̀ abẹ́ni tí ń ṣe? Ẹnìkan jò ní, ó ní àwọn ọ̀dọ́ ẹgbẹ́ ara òun fẹ́ advice wọn pé bóun ṣe wà nígbà tóun ṣe tó dáa, tóun ṣe ọmọlúwàbí gentle, òun ò di kankan media, olóhùn wa mọ̀ wà lè ya wèrè wá. Ẹ̀wù tóun dà lónìí. Àyàkùn làwùsà, àmọ́ òun aláníyàn tí social media sọ̀hún dà yìí, àníyàn rẹ̀ ní ń bẹ lábẹ́ rẹ̀.
Abẹ́ òun.
Àgbà tóun ti ṣe ọmọ gidi tóun ò lẹ́sàn-án bẹ́ẹ̀, òun tó wá dàgbà. Ṣé TikTok ló lẹ́sẹ̀ àbóhun ti ń ṣe? Ń bẹ lábẹ́ àníyàn rẹ̀ ò burú.
Yọ̀dà fọkọ́ sí.
Àyàkùn làwùsà.
Ara tá àwọn sọ náà nìyẹn wípé àní TikTok ti dá wa sí, ó ti dá wa padà sí al-jahiliyatul ula.
Allah. Old.
Old ignorance àbí ignorance àbí kílẹ̀ ń pè?
Old fashion.
Old fashion, tàbí ká pè ní old ignorance. Yálò báwọn.
Asuru.
Al-asru jahili, old ignorance.
Naam.
Ọ̀gbọ́.
Àgbọ̀yé bàbá.
Àsìkò ignorance, àìmọ̀kan, ọ̀gbọ́, èyí tó ti lọ, tó ti di old, tí mímọ̀ wá gbà á lọ́wọ́ rẹ̀, ọ̀gbọ́.
Naam.
Ìmọ̀ gba ìmọ̀kan àwọn lọ́wọ́ wa, àsìkò mímọ̀ wá dé, social media wa dá wa padà sí àsìkò àìmọ̀kan tàkọ́kọ́. Torí pé àsìkò àìmọ̀kan, asru jahili tá à ń sọ yìí, àwọn nǹkan tí ò da làwọn èèyàn ń ṣe. Illiterate period, àbí lọ́dà fún ọ, illiterate period, àsìkò yẹn, àìmọ̀kan, àwọn nǹkan tí ò da làwọn èèyàn ń ṣe pẹ̀lú àìmọ̀kan, kí mímọ̀ ó tó dé, kí Islam ó tó dé, kó tó gbà lọ́wọ́ wa, ó wá gbé ìtọ́ da lé wa lọ́wọ́. Àwọn ló ń tọ́ da ni tí Islam ṣe ń guide wa láwa tá a jẹ́ mùsùlùmí, tí Báíbùlù ń guide àwọn tó jẹ́ Kìrìsìtẹ́nì, Ifá àbí nǹkan ń guide àwọn tó jẹ́ oníṣẹ̀ṣe, gbogbo wọn náà ní ń guide.
Kìrìsìtẹ́nì.
Àmọ́ láwa tá a jẹ́ mùsùlùmí, kábi tí wa ṣàpèjúwe pé tí Islam ń guide wa, Islam wa ń guide wa pé eléyìí ló da, èyí ni ó da, eléyìí ni ẹ ṣe, eléyìí ni ẹ má ṣe, ẹ bá ṣe yẹ jìyà, ẹ bá ṣe yìí ẹ gbẹ̀san rí. Nígbà social media dé, ó gba sẹ̀ríà Islam lọ́wọ́ wa, ó sì gba Islam gan lọ́wọ́ wa, wá korúkọ lásán tó ṣẹ́kù fún wa.
Allahu Akbar.
Kí lórúkọ tó ṣẹ́kù fún wa ni pé àwọn mùsùlùmí nù, mùsùlùmí làwà, à ń kírun, à ń gbàwẹ̀, à ń ṣe gbogbo ẹ̀. Ìwà má ṣe Ọlọ́run, ìjà àṣẹ má ṣe Ọlọ́run sáà tẹ̀lé. Ṣe Ọlọ́run ìjà tẹ̀lé má. Social media ti gbà lọ́wọ́ wa, má ṣe òun gan, òun lòun fi àṣe. Inú má ṣe òun, òun lèyí tí wọ́n sọ lẹ́ẹ̀kan, ibi má ṣe òun ló wà, bí má ṣe tọ́lọ́run, má ṣe tọ́lọ́run pé ẹ má ṣe yóò kọ́dá bẹ́ẹ̀.
Bẹ̀ ló wà.
Ibẹ̀ ló wà. Tó ṣe tọ́lọ́run kò sówó mẹ́. Social media ti ó ti perfect kìíní wọn wípé tọ́ fẹ́ tẹ̀lé tọ́lọ́run, wọ́n tẹ̀lé òfin Ọlọ́run, ńtọ́lọ́run ní ó ṣe rèé, wọ́n náà dẹ̀ fẹ́ ṣe, wọ́n lè ti owó.
Allahu
Wọ́n sì lè ti pé èyí bọ̀ pé àwọn èèyàn wá pọ́n dọ́lóhùn. Ọgbọ́.
Masha Allah.
Èèní gbé ìfẹ́ rẹ sẹ́mi àwọn èèyàn. Tọ́ bá fẹ́ kí n gbé ìfẹ́ rẹ sẹ́mi àti wọ́n bá mi ṣòwò, tọ́ bá ti bá mi ṣòwò, gbogbo tí ọ̀dà tọ́lọ́run lóhùn ọ̀fẹ́ òun ni kí wò kó wa. Tọ́ bá ti lè kó tí ọ̀dà tọ́lọ́run lóhùn ọ̀fẹ́ wa, ó ti bá wọn, èmi ẹ̀ ló ṣòwò, èsì introduce rẹ sáyé, é gbé ọ̀gá, é fún ọ lówó, é jẹ́ àwọn èèyàn orí náà rí ọ, é jẹ́ àwọn èèyàn onífẹ̀ẹ́ rẹ. Ẹ wàá wo ohun tí ń ṣe, yẹ wàá wo kí gbogbo tó ń ṣe yóò bá làákàyè. Báwo ni àwọn èèyàn àtọlọ́gbọ́n, ẹni Ọlọ́run gbọ́n, àtẹni ọ̀kàwé, ó ti bá wọn, àtẹni olówó, àtẹni tí làákàyè rẹ pé wọ́n máa wá tẹ̀lé òmùgọ̀? Ọgbọ́n.
Naam.
Àbí ẹni tí òun náà gbọ́n ti ń ṣe bíi òmùgọ̀ lórí social media? Ó ti wọ́n pé bọ́n bá ní kó wọn lo ọgbọ́n lórí media, wọn ò ní tẹ̀lé òun, yóò wá sí bí àgọ̀. Tó wọn bá ní kó wọn lo ìjọmọlúwàbí lórí media, wọn ò ní gbọ́ tó wọn, yóò wá sí bí ẹni tí èso ọmọlúwàbí.
Allahu Akbar.
Bẹ́ẹ̀ ni ilé eré ló ti jáde, ẹni eré ló bí ọmọ rẹ ni kó ló lè jọmọ àbá, ó lè jọmọ imam, ó lè jọmọ alájì, ó lè jọmọ ọmọ mùsùlùmí. Òun máa wá jáde, omi lè máa, ó lè máa sọ̀rọ̀ against Islam. Social media ó ní wọ́ kárí oh good ẹ bọ̀ wo, omi lè máa sọ̀rọ̀ tí ọba ọmọlúwàbí mu. Nígbà tí obìnrin bìnrin tọwọ́ sọ tó bóra tí ń sọ̀rọ̀ lórí media, tẹ́nìkan ọ̀dà lóhùn, nígbà ó sì bọ́ra lẹ̀, tọ́bọ̀ òyìn lẹ̀, wọ́n kálukú sì wọ́n sì dàkútọ̀ ibi ayé wà rè ó sì ibi ayé wà nù. Bọ́ ọba fẹ́ rówó, lè bọ́ aṣọ tó wọ́ ni, aṣọ tí ń já sọ ìtìjú, aṣọ tí ń já sọ ẹ̀sìn bọ́ọ̀lẹ̀, wá wọ sọ ọmọ aláìlẹ́nìkan, wọ́ sọ ọmọ tí ò jẹ́ ọmọ táwọn tó bí ò jẹ́ nǹkan kan, wá sọ ọmọ ẹni tẹ́nìkan òbí tó bá ti lè wọ́ nísìn, òun lá upgrade rẹ lọ́dẹ̀ẹ́ni táyọ̀ máa pè.
Allahu Akbar.
Iṣẹ́ social media nù. Èmi tó ti wá máa pé àlejò burúkú ni wọ́n rán níṣẹ́ yẹn, òun lọ bí TikTok yẹn ló ti mà. TikTok torí yẹn, tọ́ ọ bá rí yẹn rí, ọmọ rí ẹ̀ka pàdé ara yín lóde ní tó bá fi lè mú wa àti ẹni òun fi ojú méjèèjì kan ara wọn, ó ti tọ́ ọ bá délé, tọ́ ọ bá open TikTok rẹ, ọ pàdé ẹni òun bẹ̀ padà.
Allahu Akbar.
Ọ èrò kan gbọ́dọ̀ yé mi yé kọ́ sí.
Àgbọ̀yé bàbá. Ìyẹn lòdì ọ̀pàdé yìí.
Ọkà pàdé ẹ̀ mara yín, ọkà pàdé yẹn lóde For the first time, ẹjọ́ abojú méjèèjì kan ara yín, torí pé àínú ni TikTok, ọgbọ́n.
For the first time. Ojú ni.
Ojú ni, àwọn àjẹ́ ló ṣe yún.
Masha Allah.
Àwọn àjẹ́ ló ní TikTok. Ọgbọ́n, wàlẹ̀ àínú haku, gẹ́gẹ́ bá nàbì tí wípé lóòótọ́ ni ojú ń bẹ.
Ọgbọ́.
Àgbọ́yé bàbá.
Irinṣẹ́ àwọn tuyó.
Irinṣẹ́ àwọn ọmọ ni.
Àwọn ọmọ, àwọn ni wọ́n ní TikTok.
Ẹni tó ṣe é bóun náà wà nù.
Ẹ̀hẹ́, ó lè wà nú ẹgbẹ́ wọn.
Masha Allah.
Torí wọ́n ní wọ́ọ̀dù, àwọn náà ní world meeting tí wọ́n máa ń ṣe.
La ilaha.
Bóyá nínú ẹ̀ wọ́n ti gbé ìròrí èyí wọn kalẹ̀. Ok, wá gbé ìròrí rẹ̀ kalẹ̀, tí wọ́n gbé ìròrí rẹ̀ kalẹ̀ wọn, ojú ni wọ́n fi ṣe.
La ilaha illallah.
Lẹ́yìn ojú, ọkàn. Ojú àti ọkàn.
Ní bá ṣiṣẹ́.
Bẹ́ẹ̀ ni, tẹ́ bá dọ́rọ̀ ẹnìkan lẹ̀, bẹ́ẹ̀ bá ti fojú kan, ẹ bá dọ́rọ̀ ẹnìkan lẹ̀ nísìn, tẹ́ drag, tẹ́ sọ̀rọ̀ ẹ̀ dáadáa, tọkàn rẹ bá ti lè lọ bí ọ̀rọ̀ ni, ọ̀pàdé ẹni òun TikTok.
Tó kàn gbé wá fún ọ.
Tọkàn gbé afọ kọ́dà bọ́ màrí gba ẹni tó ń rò kíní kan you may know, àbí wọ́n wí people you may know pé ẹni ó ti ro ọ̀rọ̀ ẹ̀, òun mo gbé afọ òun, má wulẹ̀ ro lẹ́yìn òun ni.
Allahu Akbar.
Ìwọ àtẹni yí pàdé lóde lánàá, ó ti yé báwọn ẹni tẹ́ pàdé lóde lánàá, òun mo gbé afọ ni. Ibi tẹ́ ti mọ̀ pé àlùjànnú burúkú ní control rẹ̀ ni. Òun ni wọ́n lò. Ibẹ̀ náà ní gbogbo tí ń jẹ́ ìran àbàjẹ́ parí sí.
Allah. Lódodo.
Léyìí tí ń jòdòdò tó bó ṣe wá parí síbẹ̀ yìí tó jẹ́ tọlọ́hun bẹ̀, tóun náà ráyè wọbẹ̀ níwọ̀n bá àyè díẹ̀ ló fún wọn.
Allah.
Kò fún tọlọ́hun láyè tọ́pọ̀. Òun làwọn wá sí tá a bá ń pàdé wá sí ẹnu kọ̀ọ̀kan wa tí ń wà lórí TikTok, yọkàn máa wá sí yẹn ọ̀kọ̀ọ̀kan lẹ́ẹ̀ máa bá wọn pàdé. Èyí tó jẹ́ bàjẹ́ ní ọ̀pọ̀ tí ó máa gbé kí, èyí tó bá jẹ́ ti wá sí òun díẹ̀ díẹ̀ wípé ayé bá ẹ̀sájà ẹjẹ́ àbúlà káfúlẹ̀ díẹ̀, òun ni tọlọ́hun.
Káfúlẹ̀.
Ti ṣe ìtaní ní ọ̀pọ̀lọpọ̀ rẹ̀. Tọ́ lọ́ndà TikTok yẹn àti Facebook, ibẹ̀ ni ẹ ti lọ lè rí àwọn èèyàn, wọ́n ti pàdé ara wọn. Ọkùnrin ó pàdé obìnrin, obìnrin ó pàdé ọkùnrin. Ìyàwó ilé tóun náà ń ṣe TikTok, tí ń ṣe Facebook, yó pàdé ọkùnrin míì, bàbá ilé. Tó bá pàdé bàbá ilé àbẹ́yìn náà tí ò ní ọkọ, òun náà pàdé ọkùnrin míì. Tó bá pàdé ara wọn, wọ́n lọ DM ara wọn lórí TikTok, wọ́n sì lọ lé messenger ara wọn, messenger lọ́dọ̀ ti Facebook, ayé ẹ̀kọ́.
Naam.
Tó bá ti wá lọ messenger ara wọn, tó sì DM rẹ̀, tó bá bára wọn sọ̀rọ̀ ńbẹ̀, mo mọ̀, mo rí ọ, ọ̀rẹ́ mi ní ọ ní Facebook, ọ̀rẹ́ mi ní ọ ní TikTok, ayé ẹ̀kọ́.
Naam.
Wọ́n dọ̀rẹ́ nù ni. Ìyàwó lé ó di ọ̀rẹ́ ọkùnrin mi. TikTok, social media ni ó sọ wọn, yóò sọ obìnrin olóbìnrin di ọ̀rẹ́ ọkọ ọlọ́kọ.
Allahu Akbar.
Wọ́n á follow ara wọn. Ọ̀gbọ́n Side kan ni pé wọ́n fẹ́ follow ètò tọ́lọ́hún, wọ́n fẹ́ kẹ́kọ̀ọ́.
Naam.
Ibi wọ́n ti ṣe, wọ́n ń kọ́ yẹn lẹ́kọ̀ọ́ alukur'an, wọ́n ń kọ́ yẹn lẹ́kọ̀ọ́ hadith, gẹ́gẹ́ bí àwọn tí wọ́n ń ṣe online class. Ó yàtọ̀. Tó o bá follow yìí, o ti ó fẹ́ kẹ́kọ̀ọ́ lọ follow, àbọ̀ follow wáàsí, ó fẹ́ gbọ́rọ̀ Ọlọ́run lọ follow. Ọ Yorùbá ń gbọ́ mi?
Àgbọ́yé.
Tó a kí wọ́n ti sọ jáníbù yìí Jáníbù ìjábí nìyẹn, zalbi ni mò ń sọ.
Bẹ́ẹ̀ni. Naam.
Wọ́n á lọ pàdé ara wọn. Tó bá pàdé ara wọn, wọ́n á ní ọ̀rẹ́ mi ni. Látara ọ̀rẹ́ wọn, ó DM ara wọn, wọ́n messenger ara wọn. Yọ adé kó drop number ẹ̀, kó jẹ́ kí àwọn lọ lè pàdé nínú yàrá, pàdé mi ní kọ́nà.
Bẹ́ẹ̀ni.
Ọ̀gbọ́.
Àgbọ́yé bàbá.
I want to see you in camera.
Adébílẹ̀ kò lè.
Off camera no. Ọfẹ mo fẹ́ rí ọ lẹ́yìn ètò.
Masha Allah.
Mo fẹ́ rí ọ lẹ́yìn ìsìn, pàdé mi lẹ́kùnlé. Òun náà wà, obìnrin náà drop message tó sì jẹ́ ìyàwó lé. Ọ Yorùbá òun.
Ó wà pẹ̀lú yín sà.
Tọ́ba tí wọ́n drop ẹ̀, wọ́n á lọ pàdé lọ́dọ̀ WhatsApp.
WhatsApp.
Eléyìí ni ó dà gẹ́gẹ́ bí social media, Facebook àti TikTok. Òun ni ó dà gẹ́gẹ́ bí ẹni tó connect àwọn méjèèjì pọ̀. Ó jẹ́ kí wọ́n mara wọn, ó fi wọ́n hara wọn, ó matchmaking wọn, ó jẹ́ wọ́n dára wọn mà. Wọ́n bá ti wá dára wọn mà tán, wọ́n gba nọ́mbà ara wọn pé òun náà ló sọ fún wọn pé gba nọ́mbà ara yín. Wọ́n bá gba nọ́mbà ara wọn, ẹ lọ lè pàdé ńkọ̀rọ̀ kọ̀rọ̀ ní WhatsApp. Ibẹ̀ ní kọ̀rọ̀. Tó bá ti wá dé kọ̀rọ̀ WhatsApp ni, ibi WhatsApp yẹn ni mo ti rí àyà tí ó sọ ọ̀rọ̀ WhatsApp tọ́jọ́ mọ́. Òun ni mo pè ní ittikhasul akhadat. Mo pe topic yìí, topic ẹni ó béèrè wádìí topic náà gẹ́gẹ́ bó ti sọ pé ẹni wọn ò sí Nàìjíríà yìí.
Ẹ̀ ń bẹ pẹ̀lú wa lọ́la báyìí.
Òun náà wà lọ́nláì tó ní òun fẹ́ kí a yanjú ọ̀rọ̀ social media tó ń tún ayé ṣe ni àbọ̀báyé jẹ́. Àmọ́ èsì rẹ̀ náà ni pé èyí tó fi ba ayé jẹ́ 90%, èyí tó fi tún ayé ṣe ní 10%. Definitely ọba ayé jẹ́ ni, kò tún ayé ṣe. Ọ gbọ́kọ́ sí.
Hayyakumullah sà.
Àmẹ́nu 10% yẹn náà tó ń tún ṣe yẹn, àwọn èèyàn tiẹ̀ náà ń bẹ. Irú àwọn èèyàn 10% wọn làwọn tí ń wáyé.
Masha Allah.
Nínú 10% ni wa, nínú 10% nírú wáyé náà wa, nínú 10% làwọn tí ń wáyé náà wà tó yẹ pé tọ́lọ́run nìkan làwọn wò ń bẹ, làwọn lù ń bẹ. Àwọn òlu èyí yóò máa jẹ́ halalun wa mubahun fún àwa yìí, yóò máa jẹ́ haramun wa makiruhun fún àwọn tí ọba bá 90% yòókù lọ. Ọ ẹ Ok, ìbàjẹ́ wo ni kíní yẹn wá kó wa nínú fasad tí Islam ti gbà lọ́wọ́ àwọn asiru jahili tọ́lọ́ ń ṣe hànà rẹ̀?
Àgbọ́yé sà.
Òun náà ni ittikhasul akhdad. Wàá bá lọ bí àyà náà.
أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. ومن لم يستطع منكم طولا
Ẹni tí ó bá lágbára ìṣó àfa
أن ينكح المحصنات المؤمنات
láti lè fẹ́ obìnrin almuhsanat, ìtàn pé ní almuhsan awili muhsin, ó lè pè muhsin, ó lè pè muhsan. Muhsin lẹni tó ṣọ́ ara rẹ̀, ó ṣọ́ òhò rẹ̀. Muhsan lẹni tọ́lọ́hun bá ṣọ́ òhò rẹ̀, ẹni tí Ọlọ́hun bá ṣọ́ òhò ẹ̀ tó sì jẹ́ mùmínì tí ò lo abẹ́ rẹ̀ ńlòkulò, obìnrin gidi tí èso ranu obìnrin
المؤمنات فمما ملكت
Ẹni tí ó bá lágbára àti fẹ́ wọn gẹ́gẹ́ bí òfin Islam, kó fẹ́
مما ملكت أيمانكم من فتياتكم المؤمنات.
Kó fẹ́ ọ̀dọ́bìnrin mùmíní tí ń bẹ lábẹ́ rẹ̀, tó jẹ́ ẹrú fún àbí ọmọ ọ̀dọ̀ fún tí ń bọ́ fúnra rẹ̀.
والله أعلم بإيمانكم.
Ọlọ́run ní mọ̀mọ́ ìmánì yín, mọ̀mọ́ bí ìmánì yín ṣe máa wípé bẹ́ẹ̀ bá lóbìnrin lábẹ́, ẹ máa ṣe bànákìnì.
بعضكم من بعض.
Ọkùnrin yín àtobìnrin yín, àmọ́ bí ìmánì yín ti rí.
فانكحوهن بإذن أهلهن.
Bẹ́ẹ̀ bá fẹ́ fẹ́ àwọn obìnrin, fankihuhunna bi idhni ahlihinna, ẹ fẹ́ wọn pẹ̀lú yọ̀ǹda àwọn ẹ̀wọ̀n kan, pẹ̀lú yọ̀ǹda àwọn ẹbí wọn, àwọn ìyá wọn àti bàbá wọn. Ẹ gba yọ̀ǹda lọ́dọ̀ wọn kẹ́ ẹ tó fẹ́ wọn. Nìka òtí Ìsìlámù nù ni.
وآتوهن أجورهن بالمعروف.
Ẹ sì fún wọn lówó ìyá wọn, ẹ fún wọn ní sàdáàkì wọn bil ma'ruf.
معروف.
Ẹ fún wọn lọ́nà tó dáa ní ẹ gbà fún wọn ní sàdáàkì.
محصنات.
Muhsanatin, káwọn obìnrin wọn á jẹ́ ẹni tí yóò ṣọ́ ara wọn, tí ò ní jẹ́ oníranù. Ẹ má fẹ́ oníranù lóbìnrin o.
غير
Muhsanat, kó jẹ́ ẹni tó ṣọ́ ara rẹ̀. Ghayra musafihatin.
مسافحات.
Almusafihat, asafa, ìtàn pè ní àsìfà, òun ni ẹni tí ma obìnrin tí ń wúkọ̀ lọ́dà fún àwọn tí ń ṣe wúkọ̀, àwọn olóṣó. Ẹ̀hẹ́, muhsanat, ìyàwó tó bá fẹ́, ó gbọ́dọ̀ jẹ́ èyí tí ó preserve rẹ̀. Ní mo lè lò kó tó dànù, ó preserve rẹ̀, ó tọ́jú ara rẹ̀, kò lọ́ ara rẹ̀ ńlòkulò.
Bá kìí ṣe pé olóṣó ni ẹjẹ́ ń fẹ́ ìchẹ́jì ẹ̀.
Rárá o, rárá o, ẹ jẹ́ n fẹ́ ń change ẹ̀kọ́. Wọ́n bá ti jólóṣó, bọ́ ọ bá ti fẹ́, kò sí bó ti lè wò ó ṣe, yọ bá wù lọ, yọ máa yẹ̀ wò lọ́kọ̀ọ̀kan. Ọgbọ́?
Àgbọ́yé.
Yọ máa yẹ̀ wò ní ọ̀kọ̀ọ̀kan. Gẹ́gẹ́ musafihat.
مسافحات.
Alimusafihat lẹni tí ń ṣe ranù táyé máa kó ranù ni. Ń bọ̀, farabalẹ̀, ntuma musafihat nu, ẹni tí ń ṣe ranù alanan. Ọgbọ́?
Kárí ilé.
Ẹ ọ̀kárí ilé, ayé máa wípé alágbájá ó ranù mọ́ ni, ó ti bá wọn, ó ranù ní bá kìí ṣe no.
Allah.
Ọgbọ́?
Allah.
Ẹ ẹ bẹ́sẹ̀ ìbò ni.
Wá sí ya.
Ẹ she don't know how to say no.
Gbogbo nǹkan àdúgbò ó wá dọ́wọ́ tiẹ̀.
Bẹ́ẹ̀ni.
Ọwọ́ wo kókó mọ́.
Báwo kókó mọ́ ọmọ náà ṣe bẹ́lẹ̀ yìí bá wá ọya àyè wà, bí tọ́hún bá wá àyè wà, bọ́ ọba ti lówó rẹ lọ́wọ́, tó lówó rẹ lọ́wọ́, ó gbé ẹni àmọ́ ti sí ní alágbájá, wọ́n fẹ́ gbé ọ̀sùn ni, àmọ́ gbótó àrọ́ òun kò tó nǹkan ní lọ́wọ́ lọ́wọ́ yìí ní ojú 10 kilo màmá níjẹ.
Wọlé.
Sẹ́ máa rà sún fún un?
Ló ń gbé jẹ yìí gan.
Sẹ́ ra ndómi àtẹ̀yìn fún un tó ń gbéra wọn? Ọgbọ́?
La ilaha illallah.
Eléyìí bú ọmọ tó sọ abẹ́ rẹ̀ di kànga tó ń kálukú ń pọn mímẹ́, irú èyí ń sẹ̀rí àlọ́ gbọ́dọ̀ fẹ́.
ولا متخذات.
Ẹ̀kún bàbá ìgbódò àárín ẹyẹ dáadáa sà.
Náà.
Ó pọ̀ lọ́dọ̀ àwọn ọ̀dọ́ wa inú Ìsìlámù sà. Ó lẹ̀ lómi tó ń lè ṣe mùsùlùmí. Bóyá lọ́kílẹ̀ wọ́n pàdé club àbí wọ́n pàdé ibi tí ò dáa. Ìfẹ́ rẹ̀ wá pọ̀ ní ọkàn rẹ̀.
Ẹ̀mí
Yóò wá ní òun ó fẹ́ kómi olóṣó. Òun ó fẹ́ kómi aṣẹ́wó. Òun wá kéjì ẹ̀ tí òfin ní ṣe.
Àṣẹwó ma ẹ̀ ń tó lè fi rí i ṣe bẹ́ẹ̀, ọ̀nà kan ló lè gbà láti fi rí i ṣe bẹ́ẹ̀ tí òfin ní ṣe mọ́. Ẹ̀ wọ́n ní obìnrin tá a bá fẹ́ ń di ijó àbí ń patí, níjọ́ tó bá délé, tó bá lé, tó bá lóun lọ lè wòran olórin tí ń kọrin àbí patí, má bàjá ibi ó ti fẹ́ lọ padà sí òun.
Allah.
Ọgbọ́?
Àgbọ́yé.
Èyí tó bá ti fẹ́ tó pàdé ní kílọ̀bù, wọ́n ti lálàsí ayé rẹ̀ bàjẹ́. Ó ti báwọn wọ́n náà gbé e lóṣó ni, àwọn kan ti gbé káàkiri kọ́lá níjọ́ tó gbé lóṣó gan, ẹni tó wọn náà fẹ́ gbé wọ́n jà sí.
Allah.
Tó náà òun kọ́ débẹ̀, òun náà kọ́ sáyẹ̀. Ó ti báwọn ọwá wò pé iṣẹ́ tó ń ṣe yí báyìí báyìí, ọ̀fẹ́ tó o bá ti fẹ́, tọ́lọ̀ ń bá ní kó nífẹ̀ẹ́ rẹ̀ dáadáa, tó wáyé pé lóòótọ́ ó nífẹ̀ẹ́ tí èjẹ́ kó ló nífẹ̀ẹ́ lára rẹ̀. Ọ̀gbọ́n? Tí wọ́n náà sì jẹ́ ni tó jẹ́ tọ́lọ́hun, tó jẹ́ lẹ́kọ̀ọ́ Islam, àti pé òun náà tó lọ kílọ̀bù, tó náà jẹ́ ọjọ́ lẹ́kọ̀ọ́ Islam tẹ́lẹ̀, dépò tí ó rí control pẹ̀lú tọ́lọ́hun. Ọ ẹ́ Ẹ̀hẹ́n, ó ṣe déédéé alkhabisa tó lè khabizi, ó ṣe déédéé ẹnu ni.
Àgbọ́yé sà.
Àwọn náà wọ́n ríra wọn he, olóṣù ọkùnrin ní olóṣù obìnrin, àbí alájẹ lòun, ọ̀kan ní ojú ọ̀kan ní ọjà jẹ nínú wọn. Ó ti yé, tọ́ bá ti lè fẹ́ rú ẹ̀, ẹni tí òfin ní padà síbẹ̀ yẹn ó ti bọ́ sáré, òun ní padà wá, òun ní padà bẹ̀ mọ́. Ẹni tó bá fi padà bẹ̀, òun ní pé kọ́ ọmọ sọ bọ́mbà tó bọ́mbà, tọ́ bá sún ẹjọ́ sùn ni.
Ní táìmù fún.
Bọ́ bá lọ bí sẹ́ ẹjọ́ lọ ni. Ó ti wá wọn, bọ́ bá lóun fẹ́ lè tọ́ ẹjọ́ lọ ni. Tọ́rọ̀ gbọ́dọ̀ gbé lọ òde patí, kọ́ lóun fẹ́ ìzara òun nínú yàrá ni. Ìgbà tó bá fi débi tí wọ́n ti dídì ọgbọ́kùnrin kalẹ̀ gbẹ̀rẹ̀ tí ọmọ yẹn ju ẹ̀ lọ́wọ́, tí ọmọ lù lọ́wọ́.
Ó ti mọ̀ náà. La ilaha illallah.
Torí kìíní òun ti wà lára rẹ̀ nínú ẹ̀jẹ̀ rẹ̀. Tó tọ́ bá ní máa wá tẹ̀lé káàkiri káàkiri, ọba lóun fẹ́ lọ tọ́ílẹ̀tì, òun fẹ́ lọ tọ́, ó lẹ́nu ọ̀nà tọ́ílẹ̀tì, ẹ̀ ń jáde, ó tún hángì nǹkan rẹ̀ wá, wàhálà tí ọmọ fúnra rẹ̀ ṣe níjọ́ tó bá travel ńkọ́ ló tó gbé lọ. Ní máa ń lọ hajj, kò sí lówó tí fi mí ẹ̀ méjì lọ hajj, owó ara rẹ̀ nìkan ló ní. Bó lówó tiẹ̀ tó ní kó wọ́n lọ, yọ bá Mákà jẹ́ kó tó dé.
Lọ.
Yọ bá òun jẹ́ kó tó délé.
Kó tó dé.
Bí wọ́n sì lọ tó ní kó wọ́n tó lé, yọ bá lé jẹ́ kó tó délé.
La ilaha illallah.
Lálùkùránì fi ní má wulẹ̀ dààmú ara rẹ̀, èyí tó bá ti di polúsù ni.
Muhsanati.
Muhsanat.
Ghayra musafihat.
Muhsanati ghayra musafihat.
مسافحات.
Wàlá muttakhisa akhadan.
ولا متخذات أخدان.
Wàlá muttakhisati akhadan. Sọmọ kí a ní musafihati ni ẹni tí ń sọ lóṣù tí gbogbo àwọn yẹn sì máa ma pèsè rẹ̀ nù. Àmọ́ muttakhisati akhadan, òun lóbìnrin tóun ti ní ọkọ, ọwọ́ alọ́rẹ̀ kọ̀kọ̀, ittikhasul akhadan nù. Àwọn méjì náà wọ́n àwọn méjì, àmọ́ musafihat òun ṣe ayé máa fi ń ṣe nu. Àmọ́ muttakhisati akhadan, òun ní ọ̀rẹ́ kọ̀kọ̀, Khalilu sir, secret lover. Ó ní So ìtẹ̀kásùlẹ̀ àkàdá nìyẹn, òun ní kọ́kọ́ ń bẹ lákọ̀ọ́kọ́. Obìnrin tó wà nílé ọkọ yóò ní ọ̀rẹ́ kan ní kọ̀kọ̀ tí ọmọ yẹn ẹ̀. Èyí tí ò sí nílé ọkọ náà tí ò fẹ́ lọ́kọ yóò lọ fẹ́ ọkùnrin kan sí kọ̀kọ̀, kò ní jáwọn èèyàn mọ̀, yóò máa kó wọn ti pàdé ọkọ tó wù ní, ó sì ti lẹ́nìkan sí yẹjú ẹ̀. Èyí ó wù ọ wá jẹ́ nínú méjèèjì tí Ìsìláàmù ti kọ́ kó wọn fẹ́. Ìsìláàmù ti parẹ́ nínú àdájà ìlíyà ni tí Ìsìláàmù ló wọn fẹ́ tẹ̀kásùlẹ̀ àkàdá, secret lover. Ìsìláàmù ló wọn fẹ́ bọ́ bá fẹ́ fẹ́ lè fẹ́ pẹ̀lú yọ̀ǹda àwọn aráalé ẹ̀, lè tọrọ ẹ̀ bọ́ nídìí ọ̀fẹ́fẹ́ ọ̀gbọ́n.
Bọ́ìsà.
Ok, tẹ̀kásùlẹ̀ àkàdá nìyẹn tí wọ́n ń ṣe tí Ìsìláàmù parẹ́. Òun ni Facebook, social media dá padà, òun ni bẹ lọ́ndà WhatsApp yẹn. WhatsApp ni wọ́n ti lọ́rẹ̀ẹ́ kọ̀ọ̀kan nísìn. Tí wọ́n bá ti pàdé lórí kìíní yìí, wọ́n lọ pàdé ní WhatsApp látara nọ́mbà ara wọn. Tí nọ́mbà méjèèjì bá ti lè gbára wọn, tí wọ́n fi rí sọra wọn lẹ́ẹ̀kan náà, wọ́n ti wà nínú yàrá kan tẹ́nìkan ò lè rí wọn àfọlọ́run nìkan. Ọ̀gbọ́n.
Ó ti rí nù.
Wal malaikatu wal hufas minal malaika. Àwọn tí wọ́n sọ ni nínú màláìka, àwọn nìkan lókùn tó wòye, ẹnìkan kan ò lè rí. Ọkọ ò ní mọ̀, ọ̀gbọ́n, ìyàwó tọ̀hún náà ò ní mọ̀, tó ń fi máa bára wọn sọ̀rọ̀ láti ibi kíní WhatsApp ni. Ọkùnrin mi àti ìyàwó lé mi, wọ́n ti yanjú ọ̀rọ̀ ara wọn tán fáá, tí àwọn kan kẹrù kún lé lókù. Wọ́n ti parí rẹ̀ bí ó ti kú lọ́dọ̀ ọkọ rẹ̀, yọ kàn kẹrù kún lé nìkan iná àlùkò ọkọ kan lọ́la kan kún ọ̀bá yàwó lé mọ́ni. Ó ti wá o látara ìtẹ̀kásùlẹ̀ àkàdá èyí tí ń bẹ níbi WhatsApp. Inú WhatsApp nìna ó ti wá débi wípé kọ́dà obìnrin tó jẹ́ ìyàwó lé kò nídìí kọ́ wá lè rọ̀ lọ́mọ́.
Ní pàdé WhatsApp.
Wọ́n ti ń pàdé ní WhatsApp. Kọ́dà àwọn yanjú ara wọn ń bẹ min wàrà hijab, min wàrà hijab. Ayé sẹ́ksì wà ń bẹ Lọ́tọ̀.
lọ́tọ̀.
Wọ́n bá fẹ́ bára wọn ṣe sáà ní tọkùnrin ó satisfy ara rẹ̀ lọ́hùn, tóbìnrin náà gbádùn ara rẹ̀ níyà yìí, ó jẹ́ ìyàwó lé, ọkọ sì wá yàrá tiẹ̀ tó ń sùn. Ẹnu alẹ́ mọ́júmọ́ náà ni wọ́n ṣe tí wọ́n ṣe. Kọ́dà àwọn míì tún ṣe ọkọ àti ṣe yọ sanwó. Ọgbọ́ wúkọ̀ mìíràn tún bẹ́ẹ̀ bẹ́ẹ̀ tọ́jú ìyàwó lé ní ṣe, èbó ní ń bá ṣe, àbáwọn tí ń bẹ nínú èbó iná ní ń bá ṣe. Wọ́n bá ti ṣe tó ti tó àwọn ti gbádùn ara rẹ̀, yóò sì sẹ́ndì owó sí lọ́kọ́ kan rí wípé ìyàwó yẹn jọ́ mẹ́ta yìí òdìsọ́pọ̀ òun fún kò béèrè nǹkan kan lọ́wọ́ òun. Ìyàwó ni mi dájú ẹ̀yìn fẹ́ máa dààmú yín ni tó wọn kí wàhálà tẹ̀ ń ṣe lédi wá pọ̀, ìfẹ́ kẹ́ ẹ ti ń ṣe ìnáwó púpọ̀, èmi náà ní kí n máa ara yín lọ́wọ́ ni. Ọgbọ́ tó ìjà sí wípé nǹkan tó ń ṣe, ọ̀nà tó ń gbà arúgbó òun ti máa fúnra rẹ̀. Ọ láwọn tí wọ́n wà lókèrè tí wọ́n ti pàdé ara wọn, tí ń satisfy wọn, tó yẹ pé orí WhatsApp yẹn náà yàrá òun ni wọ́n wọ̀ lọ, tó ní yàrá tó pọ̀ náà ni wọ́n ti ń ṣàlàyé fún mi nípa àwọn yàrá kan tó bẹ́ẹ̀ bẹ́ẹ̀.
Kìí pé
Wọn kò ṣe wọ́n ti jágbọ́n lò kẹ́ pé àwọn ẹ̀bà ẹ̀bà kọ́ jáde oríta oríta.
Ó mọ àwọn tí wọ́n ń lò.
Ó ti ọmọ àwọn tí wọ́n máa ó ẹ̀kọ́ yẹn máa bọ́ àwọn tí ń lò ọ́sà jáde dé.
Tí ò bá mọ̀ kò ní sọ fún yín nílẹ̀ báwọn.
Ok.
Ó mọ̀ ní.
Àwọn yàrá kan máa ń bẹ́ẹ̀ bẹ́ẹ̀ tó já sí wípé yàrá tá a fẹ́ ṣe fàájì ń bẹ. Òun ra ọtí lọ́hùn, eléyìí náà ọtí lọ́hùn yàyìn, wọ́n sì máa ṣe fídíò kan, wọ́n sì wọ́n ti kalẹ̀, wọ́n jọ máa wọ ọtí ara wọn, wọ́n sì jọ máa sẹ́mu. Tọ́ bá sẹ́mu tán, tọ́ bá kan yàrá kí wọ́n wọ yàrá, wọ́n tún bọ́ sí yàrá mi, yàtọ̀ pàdé ní olókọ tí wọ́n ń pè kọ̀ọ̀kan, yàtọ̀ pàdé. Tá bá wọnú yàrá ni, inú yàrá ni Ọlọ́run nìkan ló kù tó lè rí wọn.
Ìkan tó ń bẹ tí mo fi ti sọ́njò ní sanwó kọ ọ̀daràn pé òun.
Kí ló pé?
Sanwó kó wá dá.
Sanwó kọ̀dà tọ̀, bọ́ bá ti sanwó rẹ̀, yọ máa gbogbo bí ó ti ràn lọ́wọ́.
Ọwà ọwà.
Ókè, tán bá wọ yàrá ni, ibẹ̀ ni ó ti wá bọ́ra, ibẹ̀ ni ìyàwó ilé ó ti bọ́ra rẹ̀ sí òhù. Ọgbọ́n èyí tó ń pè mú sí, kí ló dé? Kí ló ṣe fún ọ? Èyí tó ń pariwo rẹ̀, kí ló dé? Kí ló ṣe fún ọ?
Ẹ máa tó mú tẹ̀lé.
Ok.
Ẹ máa tó sà.
Ah, kọ́ sí.
Ẹ máa tó sà.
Má kẹ́fẹ́ sí i.
Ní àbò tó lọ́sì.
Ọmọ tó ẹsẹ̀ wọ kí ní ti ń ṣe mástà lọ́wọ́, ah, wọ́n ló jẹ́ láì gbogbo nǹkan.
Ọmọ ìdí mẹ́ta.
Ee, bí ìyàwó rẹ̀ ló ní bí wàá ti ṣe irú ìtàn wí kọ́ sí ọgbọ́.
Bàbá.
Ìyàwó ilé Ọkọ ti lọ bí sẹ́, yọ wá wọnú yàrá ni, yọ bọ́ rẹ̀ sí òhò, ọkùnrin tọ̀hún náà bọ́ rẹ̀ sí òhò, wọ́n máa wúra wọn.
Yóò bọ̀ rẹ̀ o.
Bọ́kùnrin bá ti ń fa nǹkan ọmọkùnrin ẹni, ìyàwó máa tọwọ́ bọ́ tiẹ̀.
La ilaha illallah.
Wọ́n jọ máa wojú ara wọn. Wọ́n bá tún wá parí eré ibú ọ̀hún, wọn tún wá gbé búlùfù sẹ́gbẹ̀ẹ́ kan. Eré ibú táwọn kan ti ṣe, wọ́n á tó fẹ́ eré ibú fún wa bí wọ́n á fi practice eré ibú tiwọn náà. Wọ́n máa ṣe bẹ́ẹ̀, ọkùnrin wọn máa ṣe tiẹ̀, obìnrin wọn máa ṣe tiẹ̀, wọ́n sì máa wojú ara wọn. Tí wọ́n bá wá ṣe ṣe ṣe, wọ́n padà kọ́m. Wọ́n bá ti kọ́m, yọ sanwó rẹ̀ fún Ọlọ́run ló mọ iye owó táwọn èèyàn ń rí ibi èèyàn. Àbí àwọn bàbá aláyé míì tọ́jú olówó, àwọn tó gbádà olówó ni, tóun náà wá ló bá àwọn obìnrin, àwọn náà láwọn obìnrin bá yọ̀dọ̀ bá fẹ́ ṣe irú nǹkan báyìí tí wọ́n bá ṣe. Wọ́n ti ní wọn òkèèrè ni wọ́n wà, wọn ò ráyè. Wọ́n kàn fi mẹ́kì ara wọn wà happy, wọ́n wá happiness lọ́bẹ̀ẹ́ ni, wọ́n sì sanwó rẹ̀. Ọ̀wá sẹ́ni kankan tí ọmọ ilé yìí tá a wíyà fọlọ́run nìkan, òun ni ìtẹ̀kásùlẹ̀ àkàdán kálukùrá ni ló wọ̀n fẹ́.
Kò wá sí ní tójó rọrùn yìí.
Social media. Torí gbogbo ò ti sí mọ́tẹ́lẹ̀, ó ti parí nígbà tí Islam ti dé. Social media ló wá dá padà.
Masha Allah.
Òun ló dá padà wá.
Tẹ́kìláti àkàdá.
Wala mutakhisa, ọkọ̀rọ̀ àtọ̀ kan náà tó sọ tọkùnrin náà, wala mutakhisi.
والمحصنات من المؤمنات والمحصنات من الذين أوتوا الكتاب من قبلكم.
Àwọn tọ́lọ̀ ní afẹ́nu ni.
إذا
Ń bọ̀, al-muhsanatu minal mu'minat. Ẹ̀yin ọkùnrin, Ọlọ́run ní ẹ fẹ́ obìnrin tó bá preserve rẹ̀ tí èso dànù nínú mùmìnì.
والمحصنات من الذين
Tó bá wá rí wípé ẹni ọ̀fẹ́ fẹ́ tó jẹ́ mùsùlùmí ẹgbẹ́ rẹ̀ yìí, ayé rẹ̀ ti bàjẹ́, ó tó wò mí, wọ́n ayé rẹ̀ ti bàjẹ́, ó tó wò mí, ó ti bàyé jẹ́, omi ti bà Ìsìlámù jẹ́, ó lè jẹ́ pé mùsùlùmí ni. Ó ti fi abẹ́ tú, ó fi abẹ́ tú mọ́sálásí.
La ilaha illallah.
Ó fi abẹ́ tú society. Ọwọ́ rí pé òrí ọmọ gidi Ọgbọ́n tó preserve ara rẹ̀ nínú mùsùlùmí, wọ́n bá yẹ pé nínú kìrìsìtẹ́nì lọ́ba rí ọmọ tó preserve ara rẹ̀ tó jọmọlúwàbí tí èso rà nù, Al-Qur'ani ni ọ̀fẹ́.
إذا
Farabalẹ̀, Ìsìlámù tó prefer kìrìsìtẹ́nì tó ṣọ́ ara rẹ̀, tó preserve ara rẹ̀, tí èso ń ranù, tí èso ń ṣekúṣe, ó tún prefer rẹ̀, ó gbé supersede mùsùlùmí tó jó ṣekúṣe.
La ilaha illallah.
O lè fẹ́ yín tó ọba rí ìtọ́ nfẹ́ nínú ìsìlámù yìí.
Wọ́n máa lè jẹ.
Má máa lè jẹ ìzá àtẹ̀tò hún ná.
إذا آتيتموهن أجورهن.
Ó sì fẹ́ ọ̀fẹ́ nífẹ̀ẹ́ bá àti fẹ́yàwó ìsìlámù náà ni.
محسنين.
Muhsinin, ìwọ gan fúnra rẹ̀ gbọ́dọ̀ preserve ara rẹ̀ kí wọ́n ọmọdé kọ́ bá jọ ranù.
غير مسافحين.
Wọ́n náà má dúró ń dúró wípé òun ní níyàwó, ọkàn máa bàyí té, ọmọ bàyí té, ọmọ bàyí té, ọmọ fi pọ̀pá abẹ́rẹ́, ọmọ fi dàgbà màlúù láì ṣe fílàní.
Àwọn níyàwó ti tó fẹ́.
Gètò òun fẹ́ jayé, gèsò wọlé, òun fẹ́ jayé díẹ̀ síná, Ọlọ́run lọ gbọ́dọ̀ síbẹ̀. Wàlá muttakhidhi akhdan.
أخدان.
Má sì ní secret lover. Ó sọ fọkùnrin náà, ó yìí sọ fúnbìnrin náà, àtọkùnrin àtobìnrin tó sọ fún àwọn méjèèjì ní TikTok, ní social media wa dá padà wá wípé èyí tọ́lọ̀ ní ẹ má ṣe ń jọ́ sí, ó ní ẹ má ṣe òun hànà fún yín, òun ti fún yín láyè tẹ́ẹ̀fì máa ṣe tí òfin jẹ́ ìnira fún yín. Ẹnì kankan òní mọ̀bìnrin tí wọ́n pa àwọn gbé hádùn sẹ̀rí àkàlẹ̀ yín lérí. Níjọ́ òun ni ọkọ máa ń tú TikTok, àjọ máa wo WhatsApp ìyàwó, àwọn olójà tirẹ̀, àwọn oníkíní kan, àwọn yàrá mi ti dé tó ti gbé kalẹ̀ fún wa. Ojú ọkọ fọ yẹnyẹn tí ò tiẹ̀ ní rí nǹkan kan rárá. Ẹ ọ̀sán yẹ̀wọ́n nìsín àbí tọ́lọ́run fúnra rẹ̀ bá tú, Ọlọ́run gan ìrùkọ́ Ọlọ́run gan dá sí yìí láti tú gan ọ̀dà kìámà kí Ọlọ́run tó máa fi hàn ọkọ ìyàwó, ọkọ bàbú ẹkún adúrú tó ń ṣeré.
La ilaha illallah.
Ayé wà nínú fóònù púpọ̀. Tẹ́ bá ti débẹ̀, ẹ̀ tó já sáyé mi, ẹ̀ tó já sáyé mi. Ó ti gbé social media ti gbé wa sínú ayé mi yàtọ̀ fún ìtàn bàbá wa lò lánàá. Òun lọ́wọ́ fà tó já sí wípé ọ̀pọ̀lọpọ̀ wàhálà tí wọ́n ń ṣẹlẹ̀ lónìí látìgbà tí social media ti dé ní ìlú wa Nàìjíríà yìí gan láti wà nínú problem tá a sínú ẹ̀.
Allah.
Kí ló fa Boko Haram? Kí ló fa bandit?
Kidnappers.
Kí ló fa kidnappers? Social media ló fà. Nígbà ọjà sígbẹ́ ẹlòmíì tó bá ti wẹ̀ tán, gbogbo inú yàrá rẹ̀ pátá, gbogbo tó wà àwọn dúpẹ́ ní ọmọ sùn, bí ti ń bá sọ, bí ti ń mú bàtà jewelry rẹ̀ yóò kó kalẹ̀, bí ti ń ṣe gbogbo ẹ̀, gbogbo bí ti ń dáná, gbogbo ìgbésí ayé rẹ̀ pátá látàárọ̀ títí dìgbà tó bá fẹ́ sùn, yóò tún wá sùn, kámẹ́rà ti wà nílẹ̀, yọmọ hàn. Èmi ti rí rí social media yìí, ó ti sẹ́ẹ̀tì ẹ̀ka, ó ṣe gbogbo tí ó ṣe tán, ó tún wá sùn, ó ti sùn lọ, kámẹ́rà sì ń ṣe lọ. Nígbà dátà tán ló ń parí iṣẹ́. Ẹlòmíì àtọkọ àtìyàwó bí wọ́n ti ṣeré nú ilé nípa nínú ẹ̀sìn rúùmù, gbogbo ẹni wọ́n máa so gbàgbọ́n bá wọ yàrá nìkan ni òní bá wọn wọ̀. Kò sí ní táwọn èèyàn ò ti gbé lé social media lọ́wọ́. Èyí tó wá jẹ́ ìbànújẹ́ jù ń bẹ láyé tèmi máa ń wò wípé ya lal asaf, ya lal asaf, òun ni wípé tọkọ àtìyàwó bá ń jà nú ilé, social media wọ́n ti lọ parí ẹ̀. Wọ́n bá ti bẹ̀rẹ̀ ìjà nú ilé nísìn, wọ́n gbéra wọn sórí social media ni. Gbogbo àwọn tí wọ́n wá dájọ́, tí wọ́n máa dájọ́, tí wọ́n pé àwọn blogger làwọn, àwọn ni wọ́n máa dájọ́ ọkọ àtìyàwó, ẹni tí ó dájọ́ fún ìyàwó, ẹni tí ó dájọ́ fọ́kọ. Ọ̀pọ̀lọpọ̀ wọn ò níyàwó ńlé, ọ̀pọ̀lọpọ̀ obìnrin náà lọ́kọ ńlé. Tẹ́lẹ̀ pé ojú ayé ti ó ti fọ́. Ẹni tí ò níyàwó òun ní dájọ́ ọkọ àtìyàwó, ẹni tí ò lọ́kọ òun ní dájọ́ ọkọ àtìyàwó, ẹni tí ò experience ilé ọkọ rí òun ní ó máa sọ̀rọ̀ fún ìyàwó pé tó ṣe ọ̀dà.
Àgbọ́yé bàbá nínú.
Bẹ́lẹ̀ ìbáyìí ti saburú kan pamọ́ nísìn, níjọ́ wọn bá wọ́ wá sórí social media, wọ́n wá bẹ́ẹ̀ wọ́n adájọ́ rẹ̀ ń bẹ̀ mbẹ̀ lọ́wọ́ di kóòtù tí gbogbo nkálukú ń kó ẹjọ́ lọ.
Ayakumullah.
So àwọn arú nǹkan yìí iná ló yẹ kí mùsùlùmí, àwa mùsùlùmí là ń bá wípé bí gbogbo ayé bá tiẹ̀ wá bàjẹ́ báyìí, bó làwa tá a jẹ́ mùsùlùmí ó ti sọ́ra wa tá a fi padà sínú òfin Ọlọ́run báyìí?
Àkàrà àwọn Torí àsìkò wa tó ti lọ, mo fẹ́ béèrè béèrè mẹ́ta ní ṣókí.
Ọ̀nà wo la fẹ́ gbà?
Alákọ̀ọ́kọ́, ẹni tí ń ṣe Ọlọ́run tó jẹ́ ẹlẹ́ṣẹ̀ kọ̀kọ̀, ẹ̀ṣẹ̀ náà ni, àmọ́ òun tó kọ́ ó tó pamọ́, ó bẹ̀rù Ọlọ́run díẹ̀ ju ẹni tí ń ṣe gbangba lọ. Kí ni ìdájọ́ ọkùnrin àtobìnrin tí wọ́n gbéra wọn wá social media live tán bára wọn sùn?
Tọ́ ara ń tàn sọ náà ọ̀gbọ́.
Naam.
Irú ọkùnrin àtobìnrin tó gbéra wọn social media, Àmọ́ wọ́n á gbéra wọn wá social media,
Wọ́n èso kọ lé ara wọn o. Wọ́n dẹ̀ ń bára wọn sùn live.
Wọ́n ń bora wọn live, gbogbo àwọn èèyàn sì ń wò wọ́n.
Wọ́n sì ń wò ọ̀sán gẹ́gẹ́ ni.
Tó bá jẹ́ mùsùlùmí ni, tó bá jẹ́ mùsùlùmí, téè bá ṣe mùsùlùmí, a lè sọ̀dájọ́ rẹ̀ fún. Àwọn ẹgbẹ́ àwọn tó ṣe àwọn méjì jẹ́ mùsùlùmí, wọ́n sì ń practice Islam, mùsùlùmí náà ni wọ́n ń pé wọ́n ń kírun, wọ́n ń ṣe gbogbo ẹnu Islam, wọ́n wà níbi wọ́n bá ti lo sẹ̀ríà Islam. Ọgbọ́, wọ́n ṣe lálórí ni, wọ́n ṣe àwọn méjì lálórí, wọ́n kàn wọ́n.
Wọ́n hangi wọn.
Wọ́n hangi wọn. Torí pé innama jaza'u alladhina yuharibuna Allah wa rasulahu kìnìkan an yusallabu àwọn olùkọ́ta ọ̀kìnìkan ayé àwọn bẹ̀lẹ́ ti tọ́ra àwọn àyè wọn akógun ja Ọlọ́run ni.
Allah.
Ọgbọ́, wọ́n ti mú ìbàjẹ́ wá, wọ́n ti fi hàn sáyé.
Àkàrà àwọn
Ẹgbẹ̀rún ọmọ mùsùlùmí ni wọ́n fi ìbàjẹ́ yẹn kọ́ fún wọn fẹ̀sẹ̀ wẹ̀.
An yuqtalu aw yusallabu aw tuqta'a aydihim wa
Ọ̀rí, Tó ọba mi wà bí báńkì àfáà kí n ṣàlàyé.
Innama jaza'u alladhina yuharibuna Allah
Ẹ̀san àwọn tí wọ́n ń bá Ọlọ́run, tí wọ́n ń kógun ja Ọlọ́run, wọ́n sì ń kógun ja nábì, wa yas'auna fil ardi fasada, wọ́n wá gbé ìbàjẹ́ wá fil ardi, wọ́n gbé ìbàjẹ́ wá sáyé, gbogbo ayé wá ń wo ìbàjẹ́ ni.
wa rasulahu wa yas'auna fil ardi An yuqtalu
An yuqtalu, ẹ̀ pa nípakúpa, àbí kẹ́ ẹ ṣe lálóore,
aw yusallabu aw tuqta'a aydihim wa arjuluhum min khilaf
àbí kẹ́ ẹ gé apá rẹ̀ ọ̀tún, kẹ́ ẹ sì gé ẹsẹ̀ rẹ̀ òsì nípa sí ìpayọ, Àbí kẹ́ ẹ lé kúrò nílùú tèfètèfè yẹ́yẹ́.
aw yunfaw min al-ardi. Dhalika lahum khizyun fid dunya wa lahum fil akhirati 'adhabun.
Eléyìí ẹ̀sìn táyé nìkan nu o. Ọba dàlù kìyàmà yìí ń di àtàlù kìyàmà lọ́wọ́.
Ẹni bá gbogbo ẹni bá lè ṣe bẹ́ẹ̀ ní life, tọkùnrin àtobìnrin ń bára wọn sùn, tó bá jẹ́ pé mùsùlùmí ni o, ẹ̀san rẹ̀ nù ni.
Ẹlẹ́ẹ̀kejì àtẹlẹ́ẹ̀kẹta òun ó tẹ̀léra wọn.
Dáhùn kíá.
Ǹjẹ́ ó tọ́ fóbìnrin ẹni gbogbo ara obìnrin òhò ni?
Òhun ni gbogbo ẹ̀.
Sóbìnrin lè lo social media?
Ok.
Ẹlẹ́ẹ̀kejì, obìnrin ilé tó ti lọ́kọ ńlé, ó lè lo social media?
Yóò dà fún, barakallahu fika. Sẹ̀ríà Islam, ọ̀nà tóbìnrin lè gbà lo social media láti gbéra rẹ̀ wá bẹ̀ fojú ara rẹ̀ hàn síbẹ̀, àwọn ọ̀nà yẹn bẹ. Nínú ẹ̀ lobìnrin tí ń bá ń kọ́ yẹn lẹ́kọ̀ọ́, ó ń kọ́ yẹn lẹ́kọ̀ọ́. Nínú ẹ̀ lobìnrin tó ń bá ń tajà, ó lè lo social media tí ó fojú ara rẹ̀ hàn, tọ́lẹ́ni tí ó tajà á rí bá a kúkú lè bá nídìí ọjà rẹ̀ náà àbàmẹ́. Ó ti yé, ń kọ́ yẹn lẹ́kọ̀ọ́, ìwé ní ń kọ́ yẹn ní, kéwú ní ń kọ́ yẹn ní, télọ̀ ní wá ń ṣe ni, tí ń rán sọ àbí ń ta sọ, ó lè lò láti fi polówó ọjà rẹ̀. Àmọ́ tí ó bá lò láti wọ́n bá jẹ́ mùsùlùmí tó jẹ́ lérí ire, mùsùlùmí tó wá bí ire, tí ó bá lò, ó jẹ́ ìyàwó ilé àbí kò jẹ́ ìyàwó ilé, kó má lo social media torí kó má torí pé òun fẹ́ ta ọjà ń bẹ̀, kó wá máa ṣe tí ó máa kó ìdààmú bá àwọn ọkùnrin tí ń bá ń wò. Ọgbọ̀dọ̀ ṣọ́ra.
Májẹ̀mú tó rọ̀ mọ́.
Òun ni kí obìnrin tí ń tajà, á ńgbà tó ń ta bọ́, èyí ṣe tó ń jùdí, kílé tó ń rèdí, tó ń ju àyà, tó ń rèdí, tó wá gbé kíní àwọn kíní sí, tó wá ń jó. Ṣé abọ́ tó ń tà òun ló ní ọmọ ajó ni, àbí nǹkan kan lọ́kọ lu ọlọ́ta àyà tó fi ń jó? Ṣé àyà lábá wà ní àbídìí lọ́wà? Ó ti yé, ó ti wá yé àwọn ọkùnrin wípé kìí sabọ́ lọ́fẹ́ ta, ìdí lọ́wọ́ ta, ọyàn lọ́wọ́ ta, ẹwà lọ́wọ́ ta. Tó bá fẹ́ ta ọjà rẹ, ọjà tó bá fẹ́ ta, introduce ẹ̀ sáwọn èèyàn. Ẹni tọ́lọ̀ ń bá ní alájẹ rẹ tí ọba wa, Ọlọ́run jọ wá bó o jó látò nídọ̀ọ́lá, bọ́lọ́run ọba ní kẹ́nìkan dá Ọlọ́run nídọ̀ọ́lọ́run. A gbọ́dọ̀ sí àwa mùsùlùmí ní ń bá wí o, ẹ̀ ń bá ẹlòmíì tí èsè mùsùlùmí wí o. Ọba ẹ̀kọ́ òfin tí wọ́n bá fara mọ́ yín, òfin Islam ni mo sọ. Obìnrin ò gbọ́dọ̀ fi ẹ̀ṣọ́ ara rẹ̀ máa hàn ntọ́lọ́run pamọ́ sí la, kọ́ wa wọ ṣòkòtò lásán tí ó ju yàyín lọ, ó sì wọ aṣọ túbù, kọ́ máa fi àyà torí kó wọ́n ta ọjà. Béèyàn bá ṣe irú nǹkan ní ìbínú Ọlọ́run ní wa. Ọ̀gbọ́ a sọ pé ó rí ìbínú Ọlọ́run o, Ọlọ́run ní jáde ìbínú Ọlọ́run, ìbínú Ọlọ́run ní wa, Ọlọ́run má wàá jórí.
Àmín.
Ọ̀gbọ́ èyí wọn kan, àwọn tí ń kọ́ yẹn lẹ́kọ̀ọ́, àwọn tí ń tajà lórí social media, Wọ́n lè lò ó.
Àgbọ́yé sá. Wọ́n lè lò ó. Àmọ́ májẹ̀mú tó rọ̀.
Májẹ̀mú tọrọ mọ́ nìyẹn. Àmọ́ kí obìnrin ọjà lórí social media kọ́ máa wá, kọ́ máa wọ́n jọ máa mùsùlùmí, kọ́ máa sọ̀rọ̀ àlùfàǹṣá lẹ́nu, kọ̀dánù Islam. Kóbìnrin ọjà lórí social media kọ́ máa sọ̀rọ̀ àlùfàǹṣá, àlùfàǹṣá mi nàlùkàwò, àwọn ọ̀rọ̀ tí ò da, ọ̀rọ̀ sẹ́ksì, ọ̀rọ̀ tí ò ṣe, tó sì jọ máa mùsùlùmí, ọmọ mùsùlùmí ní ń wí o, ọ̀dà òfin Islam ọ̀fà àkọ́bá mu.
Àwọn tán bá láwọn fi educate àwọn èèyàn lọ́mọ mùsùlùmí lóbìnrin wípé ó tọ́ bẹ́ẹ̀ ká jẹ́ kí àwọn obìnrin ó mọ ọ̀rọ̀ nǹkan ọkùnrin àti nǹkan obìnrin, ká máa sọ lórí social media ńkọ́?
Ẹ obìnrin wo, ọkùnrin wo ló ti gọ̀ rí kó tó bí òun? Bí àwọn tó bí òun ọba máa ń pa sẹ́ẹ̀tì ọkùnrin àtobìnrin tí wọ́n bí òun tẹ́lẹ̀, gbogbo èyí ń irọ́ ni.
Tí wọ́n mo fi educate àwọn èèyàn ní.
Àgbà irọ́ lásán, Yorùbá level.
Ẹ̀yà gbọ́lá.
Táyọ̀ tí wọ́n yóò àmútara wa ní ọ̀dà nísìn níjọ wọn ti educate, ṣé wọ́n gbọ́? Ṣé wọ́n gbọ́ education wọn? Èmi ọgbọ́ education wọn.
Ẹ̀yà gbọ́lá.
Ẹ tó ọ máa ṣe ló bí ma ilé ti kú nísìn.
Agbára gbọ́lá sà.
Ayé àgbọ̀dọ̀ bá.
Gbé kọ́ ẹ̀ ní ìwò.
Mo ti lọ lọ́dún 3 yìí nísìn sáwọn kọ́kọ́ ni agbọ́ à ń tan ara wa ní. Ṣe rí ọ̀pọ̀lọpọ̀ àwọn yìí wọ́n pé abẹ́ gẹ́tì bí ọkọ obìnrin, bóbìnrin ó sì máa gbádùn ọkọ rẹ̀, bọ́kọ sì wọ́ obìnrin ó sì máa gbádùn ọkọ rẹ̀, ọ wá ṣe bá gbogbo wíkúwí tí ń wí òun, òun náà ń wẹ́ni tí ó fọ ni. Ọ̀rẹ́ tó gbọ́ wọn mú nǹkan kan wá nǹkan bá Ìsìlámù mu rárá. Ọgbọ́ ọba sẹ̀ rí àmú rárá. Tó bá fẹ́ kọ́ yẹn ń wù nǹkan ni, ọgbọ́ kò ní jẹ́ orí Facebook and TikTok, ó máa jẹ́ lórí group.
Láàrin wa díẹ̀.
No, lórí group, wọ́n lè wà ní group ní WhatsApp. Ó ti bá wọn kó jẹ́ pé àwọn obìnrin ara wọn nìkan iná ni wọ́n wà mẹ́tọ́ tẹ́kẹ̀kọ́. Ọkùnrin ò ní sí mẹ́tọ́ tó bọ́kùnrin bá ti ń gbọ́rù nǹkan mọ́, ìwọ tó ń sọ̀rọ̀ òun gan, ọkùnrin tó máa ní tẹ̀sí nínú rẹ̀ pé ọdún àwọn pé ẹni tó ń sọ̀rọ̀ yìí gbọ́dọ̀ mọ̀ nípa òun sì láàkì kinní òun lọ́dọ̀ ìyàwó tiẹ̀, yọ máa wà wọ́ káàkiri. Kí tẹ́ kọ́ wá lórí social media? Mo fẹ́ kẹ́ kọ́ mi gẹ́gẹ́ báyìí, ká experiment. Gbogbo yìí náà fìtínà lòun náà ń dálẹ̀. Kò sí bóbìnrin ó ti máa sọ̀sọ́kúsọ táwọn ọkùnrin ti ń wò tí nǹkan ò ní máa ṣe ẹlòmíì, ẹlòmíì ara ẹlòmíì stubborn, ọkàn máa kó àgbákò bá wọn ni.
Adọ̀gbọ́n sásábẹ̀ yín.
Wọ́n dàgbà ọkùnrin àbájáde tó náà wíwí kúwì, obìnrin tí ó làálàá sí ní wá ọgbọ́n kọ̀sẹ́ kọ̀kan kọ̀sẹ́ kọ̀ wé kọ́ lè wé bàbá tara jẹ lókù tọ́ra àwọn ará oko tí ó kàwé wọn ṣe wọn ọgbọ́n kọ́ sí wọn tara wá ní. Ìyá àti bàbá ò sì ní kọ́ yàn bí yàn ti ṣe. O ò lè rí ìyá àti bàbá kọ́kọ́ mọ́kànlá kéjọba ìjọba fẹ́ yàwó bó ti ṣe bó ti wọn ò ní kọ́. O ò sì lè délé ìwé kó máa kọ́ gbogbo nǹkan ni wọ́n kọ́ léèwé, wọn ò ní kọ́ kí báyìí ló ṣe nǹkan rẹ̀. Ọlọ́run fúnra ẹ̀ ní kọ́ yàn.
Ọkọ̀ ní kọ́ ọmọ sí náà.
Ọkàn nípa ọmọ ṣe náà ni.
Ẹ̀yà gbọ́lá.
Ìmọ̀ àtọ̀dọ̀ Ọlọ́run gbogbo èyí Sáyì kan tó ń bẹ, ìwọ ọkùnrin, ìwọ ìyàwó, ọwọ́ afẹ́fọ́ rẹ sáyì, ọwọ́ lè ṣe gbá, ọwọ́ lè ṣàwẹ̀ irọ́ gbogbo ẹ̀.
Ilhamu ilahi.
Ẹlẹ́mi òní wàá lo pẹ̀fún tó dá, ọwọ́ àwọ̀ sọ kìíní, ọwọ́ àwọ̀ bá, ọwọ́ àwọ̀ èyí ṣe ọmọ tí ń ta pọ̀nmọ́ tẹ́ kó ta pọ̀nmọ́ tẹ́ gbogbo ara pọ̀nmọ́ ní ọmọ àṣẹ jẹ́ lómi tó lọ́ fíńdà lọ. Ẹ pọ̀nmọ́ ní ta kọ́dà bó ti lọ́wọ́ wẹ̀ tó pinni pàmò òkú kú ní ara rẹ̀, ó sì máa ṣe ju ẹni tí ẹlẹ́mi tó lo pẹ̀fún ó lo kíní ó lo ẹ̀.
Irọ́ ni gbogbo ẹ̀kọ́ sí. Ká má introduce ìbàjẹ́ sáyé, ká lọ lè níbẹ̀rù Ọlọ́run. So ibi tá a bá ilé yìí dé lónìí nù. Ìṣẹ́jú 2 náà.
Bẹ́ẹ̀ ni ó dà.
Social media matchmaking.
A fi ọkọ àtìyàwó fún ní social media.
Islamically, Islam ò faramọ́.
Ó dìbò sá.
Islam ò faramọ́, kò sí. Mi ò mi rí àyà mi ò Matchmaking, mi ráyà rẹ̀.
Matchmaking ọkùnrin social media. Ẹ ṣeun, bàbá.
Ẹni tó bá ráyà rẹ̀, kó fún wa. Bí gbogbo kó wa bá ń ṣe, ó yẹ kí mùsùlùmí ká ní fura lórí ẹ̀. Àmọ́ pẹ̀lú ògbó Ọlọ́run, ọba di halkọ̀ tí ń bọ̀, á sọ̀rọ̀ lórí ẹ̀.
Matchmaking.
Matchmaking islamically, èmi ò rí àyà fún mi rẹ́dí fún. O ti wá ọ̀ matchmaking tí àwọn bàbá wa máa ń ṣe tọ́jọ́ ti Islam, òun lè yí tí wọ́n máa fi ọmọ, wọ́n máa fọmọ ṣe ọ̀rẹ́ síra wọn pé mo fún ọ, fẹ́ ọmọ mi.
Sàrà.
Àmọ́ mo róbìnrin kan ò ta ní ọ̀fẹ́ àbọ̀kùnrin kan ní àpèmí náà wáyàwó ẹ bá rí ìyàwó bá rí ìyàwó lábọ́ rí yìí o, bá wá gbé wá sórí afẹ́fẹ́ ló láìfù, á wà ní kí ọmọbìnrin ó yí ọ̀yáǹde tọ́nù wọn, ọkùnrin sówù ọ àbí òwú ọ, kò tí wá ká gbé e sí ayé.
Ayé.
Islamically, èmi ò rẹ́rìí fún. Bàbá wa rẹni tó rẹ́rìí fún, wọ́n bá fún mi lẹ́rìí ẹ̀, tẹ́rìí wọn bá jẹ́ níwọ̀n, máa sọ wọlé fún. Tí ó bá jẹ́ níwọ̀n, èyí nígbà tó ìbàjẹ́ àti wàhálà tó wà ń bẹ̀.
Matchmaking.
Matchmaking yẹn ọ̀pọ̀ ju àǹfààní tó wà ń bẹ̀ lọ. Bọ̀ àwọn tó ń ṣe, àwọn ń ṣe bóyá wọ́n ní tí wọ́n make ń bẹ̀, tí wọ́n bá ní nǹkan tán make ń bẹ̀, wọ́n ṣe torí kí wọ́n lè wà famous lórí ẹ̀. So àbí mi tó bá jẹ́ lómi tí èsè under Islam o, àwọn lè mọ tí wọ́n fi ń ṣe. Àmọ́ Islam ò fẹ́ kí àwọn nǹkan kan bẹ tí Islam ò fẹ́ ká gbé síta.
A gbọ́dọ̀ gbé sáyé.
Khitiba.
Posting.
A gbọ́dọ̀ gbé sáyé.
Kí wọ́n fẹ́ approach ọmọ.
Kútúbà nìkan la lè gbé sáyé.
Ayakumullah.
Approaching, a gbọ́dọ̀ gbé sáyé.
Àbó ti dòun tán.
Àmọ́ ti dòun tán, ẹ lè wá gbé sáyé pé gbogbo ayé mi àti lágbájá ti di ìyàwó ara wa, tọkọ ara wa, àti lọ́tọ̀rọ̀ ẹ̀ lé wọn o.
Allah.
Àmọ́ pé yóò toast rẹ̀, a gbọ́dọ̀ gbé sáyé. Ká tó wá ní matchmaking, ọmọ wọlé yìí, ọmọ wọlé yìí, wọn ọmọ wa ara wọn, ọkàn pa wọn pọ̀ lẹ́ẹ̀kan náà. Ẹ sì ṣe kí ló kọ́ ẹ mú jọ wedding. Àwọn wà lù láàrin oṣù 6, àwọn wà lura wọn fọ́ lójú, wọn padà lura wọn jáde. Ọ̀pọ̀lọpọ̀ rẹ̀ ní padà tú padà.
Ó dá ìmí ìdílé ara wọn.
Òbí ìdílé ara wọn tó wọ́n kàn bára wọn sọ, wọ́n sì fẹ́ra wọn lẹ̀ ni. So kọ̀ lọ islamically. O ti bí eléyìí o ti Àfẹ́ lójú.
Àmọ́ next halkọ wa ẹlẹ́bàá wa. Pé matchmaking.
Ẹ á lọ bẹ̀, á sì sọ ohun ibi táyé bàjẹ́ dé àti bó láyé ti bàjẹ́, kí làwọn àfa sọ, kí làwọn Kùránì sọ níbẹ̀, kí wá ní tí gbogbo social media yìí kọ́ọ̀sì fún wa, àgbákò wo ní fún wa, wàhálà wo ló fún wa, á máa ṣàlàyé tó bá di halkọ mi. Subhana man la ayba fihi wala khata wa fawqa kulli shi ilmin alim. Wa salamu alaykum wa rahmatullahi wa barakatuh.